La fi ń ríran?
Ojú.
Kí la fi ń tukọ̀?
Ìjẹyìn.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Àwọn èkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́ẹ̀rí láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara o?
Thank you.
Kí ló mú wa kókó ní kìíní?
No makeup, no filter.
Ẹyẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́.
Ojú mi rèé, mi makeup tí bá wà lé kò sí filter, mi mọ bó ṣe ń lo filter.
Okòrè o ọba ọmọ alala lulu alulu lala onígbọ̀kọ̀rọ̀ ó dàbí ọparun bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán àfàìmùkọ ó gbẹ́kunlé mú àfàìtànà ó ríran òru alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí.
Èmi lélẹ̀. Dáre mo ti wà ní àná. Eh?
Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ abọ́ olóòrùn tí fa bẹ́ mọ́ ṣílá amóríyá àmàràyá gágá oko kìí ṣe kíní oko lóko ń jẹ́ oko lóko ń jẹ́ ìtura ní fún àbọ̀. Àjànàkú òdòbò jẹ́jẹ́ a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Eh? Ṣé ẹ sick ni? Kí lẹ̀ ń pè mí fún?
Ẹ káàsán mà.
Kí lẹ̀ ń pè mí fún? Mo wà lórí show, kí ló tẹ̀ ń pè mí? Mo sọ fún yín pé kẹ́ fohùn ránṣẹ́.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Àwọn tó máa ṣe àti Yínká wọn ṣẹ̀ nìyẹn, wọ́n á rí nǹkan
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
ṣe lórí mi tó pọ̀.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹbí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹbí sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
No filter.
Ìjùkú ìjùkú
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Ẹ rí Ọlọ́run dá mi pé
jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹbí há.
no makeup.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹbí sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Èyí máa dé, ó máa lẹ́tìkẹ́ díẹ̀ bájínà tù gbogbo ẹ̀yàn mo ń bọ̀, ẹ jẹ́ n gbọ́ orin náà lórí mo fẹ́ tú kẹ̀kẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ni.
Yeah. Máa pàkànní kó má parẹ̀ mú èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Yínká tún ti dé aláràǹbà ìdá.
Kí ni àṣírí ẹwà mi? Ọlọ́run ni àti natural cream.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀.
Everything tó wà lára mi natural ni. Irun mi ló wà lórí mi, mi ò ń lo wig, irun mi ni.
Àjàní dákun mo máa ń bẹ̀.
Mi ò kí ń lo wig rárá, irun mi ni gbogbo eléyìí.
Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀. Oní màmá dóko níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́ Àkànní.
Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́.
gbogbo yín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ kán
Níṣẹ́ lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń rùn fún un.
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun,
Mo mú kó títí parí ń ro mí.
gbogbo ń ro mí, okó ò le.
Okó kan kò lè mọ́ mi lẹ́nu o.
Àfọwọ́kà sí
Àfọwọ́fà tí ń ṣe lòun tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́.
Ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́.
Àjàní dákun mo máa ń bẹ̀.
ààrẹ
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Ṣàánú mi.
Ìwọ ló ní màmá dóko níta.
wọlé ní màmá lókè níta, ìwọlé ní màmá gbẹ́pọ̀ níta.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o?
Òbò mi ṣòjòjò kí n ṣe
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Ṣépè fún yín ni, máa ṣépè fún yín ni.
Làwọn ẹnu rẹ̀ ò jẹ́ kí ìjọ mi mọ̀. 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 Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mí lọ́la. Lóde lóde ò jẹ́ kí ìjọ mi.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Alùkẹ́.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀rọ. Má bòbò sámọ́ o.
Mo ti ń bóbò sálẹ̀ mò ń ro mí.
Ẹ̀pọ̀ ń rọkọ bó o ti ń gbóbò sálẹ̀.
Mo ti ń paramọ́ lára nǹkan mi o.
Bẹ́ẹ̀ náà lára ó máa kan ọ́.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi ò rí bó o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí ń mú ní gbàgbé ilé ń bẹ níta.
Òbò tí mo nígbàgbé lé ń bẹ́ ń ta.
Àràgbá yàmúyàmú ọmú ń bẹ
Àgbáyàmúyàmú ọmú ń bẹ
Àràgbá
lóde.
lóde.
yamuyamu ọmú náà wà ń bẹ̀.
Àwọn ọmọ tó mú kó pọ̀ wọn ò lóhùn kà.
Kó mu kó pọ̀ wọn ò lóhùn.
Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀lé mi mò ń bẹ̀.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀.
Àánú rẹ àtàwọn ọmọ ló ń ṣe mí o.
Àánú rẹ àtàwọn ọmọ ní í ṣe mí ọ́. Àwẹ̀lé mi
Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
jẹ́ kí okó ọkọ rẹ ó mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní ó jẹ́ kí okó baálé rẹ ó mọ́.
Baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Lọ́lọ́bọ̀ abẹ́rẹ́ o, lọ́lọ́bọ̀ abẹ́rẹ́ o. Á dá fún gbogbo yín tẹ́ wá ẹ̀.
Jẹ́ kí ó kó mi mọ́ o, jẹ́ kí ó kó mi mọ́. Àdùkẹ́, bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Lọ́lọ́bọ̀ lọ́lọ́bọ̀ bẹ̀rẹ̀ o.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí lọ́nà mú àyà rẹ̀ o, jẹ́ kí ẹnu mi mọ́.
Bó bá ṣe mí ló lọ mú àyà rẹ o, jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kẹ́ẹ̀dùn ọkọ ọmọ. Ló lọ mú aya rẹ̀ o. Jẹ́ kí ọkọ ọmọ. Alárẹ̀ mú mi mo máa ń bẹ̀rẹ̀. Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní màmá dóko níta.
Ẹ rí pupa mi ni, mi ò lo cream, ẹ rí ni, mi ò lo filter o.
Ìwọ ló ní màmá pẹ́pọ̀ níta. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Àwọn tó ń bu ẹni kó gbé skin wọn jáde, kó wá fi skin wọn match skin mi.
Àpèkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀.
Ah,
Àríkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀. Mo ti ń gbóbò sálẹ̀ kan ń ro mí.
sórí
Mo ti ń gbóbò sálára ni mí ó.
kò sí filter o.
Àràgbá yamuyamu ọmú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ̀ ló mi ṣe mí.
Mi lórí mi mọ bó ṣe ń lò.
Àrẹ̀mú mi mo máa ń
Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń gbádùn. Kí mo ṣe fún yín? Màámi,
Yes, hello ma. Sorry.
ńbo lẹ wà náà?
Hello ma.
Kí tó mọ ohun tí mo fẹ́ sọ, ṣé London lẹ wà bí Amẹ́ríkà?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ sí lórí program?
Níbo lẹ wà náà?
America ni.
Ok, mo wà lórí program, ẹ jẹ́ á sọ̀rọ̀ after program. Ah, ah, hello,
Àǹtí mi,
kí mo ń gbọ́ yín sà.
Àǹtí Yínká, ẹ káàsán mà.
Ẹ ká, mo ń gbọ́ yín.
Ṣàlàfíà ni mà.
Mo ń gbọ́ yín sà.
Ó máa dáa fún yín, àǹtí mi.
Àṣẹ Olódùmarè.
Àtìgbà tí mo ti ń gbọ́ prógráàmù yín láyé mi ti ń dá sí.
Wàhálà àti ayé yóò ṣe ní dá nígbà ojú òótọ́ ni màá sọ, mi ní parọ́, mi ní parọ́. Ẹ mọ̀ ọdún tí mo ti wà lórí ìkànnì mi ì dẹ̀ ṣe ṣóò kan kó jọra wọn rí.
bẹ̀rẹ̀. Alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Ó yẹ kẹ́ mọ̀ pé mo fẹ́ ẹjẹ́ yín Séráfù nísìnyí.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀ níta. Bóyá yege mi jẹ lórí ọmú
Mo fẹ́ lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kọ́. Níjọ́ tí mo ti wà lórí ìkànnì tí mo ti ń ṣe show yìí, mi ì ṣe show kan kó jọra wọn rí. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó condemn mi, wọ́n máa ń padà wá sọ̀rọ̀ mi, á tún fọ̀rọ̀ mi ṣe wàásù. Ẹ jẹ́ yin Ọlọ́run tó fún mi níṣe. Bàbá tó dá ọ̀run méje èèó àti ilẹ̀ méje pẹ̀lú. Ayé ló ṣe ẹ̀kẹ́dógún, ìyìn ní forúkọ rẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa rí dí sí ní ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa rí dí sí ní. Kò síbi tí Séráfù máa sọ mí sí. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ẹ bá mi jà ń gbà yẹn, ẹ̀ ní Séráfù jù mí lọ. Ẹ tí ẹ mọ doctrine Séráfù ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé. Mo sọ pé bájínátù. Reason tí mo ṣe sọ pé bájínátù ni wípé nínú group tí mo ní, nǹkan ọ̀tọ̀ ni mo fẹ́ wá ṣe tẹ́lẹ̀ bọ̀ mo láti sọ̀rọ̀ lórí bájínátù torí ẹ̀yin obìnrin kan tẹ́ máa ń ṣe mistake. Nínú group tí mo ní, mo rí pé àwọn tó ní slight disability wọ́n wà ńbẹ̀. Mo wá fi voice kan síbẹ̀. Mo dẹ̀ rí pé àwọn èèyàn wọ́n dẹ̀ ń go for them. Kí ni mo fẹ́ fàyọ? Ìwọ obìnrin tó o bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, tó o fẹ́ jẹ́ kí torí nífẹ̀ẹ́ jókòó nílé ọkọ gan, má sá fún ẹni tó ní disability. Tí kò kó ẹ̀ ò bá ti wà disabled, tó kó ẹ̀ bá ti ń ṣiṣẹ́, ẹni tó ní disability gan á appreciate ẹ̀jẹ̀ ẹni tó pé lọ́wọ́ tó pé lẹ́sẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ní disability yìí, okó wọn máa ń ṣiṣẹ́ kọjá àlà ni. Téèyàn bá fọ́ lójú, tó o bá take advantage of vulnerability yẹn pé bóyá ó fọ́ lójú, wípé bóyá o wá fẹ́ máa fìyà jẹ, bọ̀ tó bá lẹ́mìí Ọlọ́run nínú, ẹni tó ní disability á fi ẹ́ lọ́kàn balẹ̀ jẹ́ ẹni tó pé lọ. Ẹni tó ní disability, ìwọ tó pé tó wá lọ fẹ́ ẹni tó ní disability, tí o tó bá jẹ́yàn tó lẹ́mìí Ọlọ́run nú, tó take advantage, tó fẹ́ máa maltreat ẹ̀, á máa pọ́n ẹ lé, á máa kẹ́ ẹ, á máa gẹ̀ ẹ́, á máa fẹ́ ẹ lójú, torí pé á máa wò lọ́kọ̀ ẹ̀ pé ṣé òun lọ́lọ́run ṣèyí fún. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tó ní disability lójú yín, ó ti kò ráyé wá. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ọmọbìnrin tí mo bá sọ, Ọlọ́run jẹ́ kó gbà sí mi lẹ́nu, ó gbà sí mi lẹ́nu, ó dẹ̀ wá rí, ó tọ́ wò, ó rí pé rere lolúwa. Àwọn tó ní disability wọ́n wà welcome nínú group mi. Disability tí ò bá ti affect okó ẹni o, tí ò dẹ̀ affect ẹnu ẹ, wọ́n wà welcome nínú group mi. And you will be surprised pé àwọn gangan ló ń wà taking jù. Wọ́n máa ń tètè wà taking, àwọn èèyàn máa ń ṣe. Wọ́n dẹ̀ níṣẹ́ disability tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́, bóyá tó kọ̀ ní deformity kan lára ẹ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́ tí ò affect okó ẹ̀, kò affect okó ẹ̀, kò affect ẹpọ̀n ẹ̀, kò affect pé ó yá reasoning ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé bóyá kò lójú àbí ẹsẹ̀ kan ń dùn, wá wá ti torí ẹ̀ wá lọ sá fún. Tó bá sá fún, sá fún rí ayọ̀ ẹni, because ẹni tó lè fẹ́ ẹ, tó lè ní ìfọ̀kànbalẹ̀, tó lè ní ìdùnnú, tó lè máa kẹ́ ẹ, tó dẹ̀ máa kẹ́ ẹ títí dọjọ́ ogbó gẹ́gẹ́ bí obìnrin, òun ni. Ẹ lọ wo àwọn ọkùnrin tí wọn ò fáìn, bóyá tí wọ́n máa yà kíní kan, ìyàwó tó bá fẹ́ máa ń gbé wọn, ìyàwó wọn, ọkọ wọn, ọkọ ó máa ń gbé ìyàwó wọn gẹ̀gẹ̀ báyìí ni, tí wọ́n máa ń wò pé kí ìyàwó yẹn tó lè fi èèyàn wọn lẹ̀ kó wá fẹ́ àwọn, ó máa ìyàwó yẹn máa ń jọ wọ́n lójú. Tó túmọ̀ sí pé ìwọ obìnrin tó bá rí ẹni tó ní disability ṣùgbọ́n tó ní okó ore, tí stroke ò mú okó ẹ̀, tó lè dú ẹ dáadáa, tètè ya grab ẹ̀ tó bá fẹ́ ní ibùjókòó dáadáa. Ẹ má máa kà pé ẹni tó ní disability ẹ àwọn tẹ́ ẹ rí tó ga, tó lọ́wọ́ méjì, ẹsẹ̀ méjì, wọ́n ń fìyà jẹ yín, wọ́n ń nà yín, wọ́n ò kẹ́ yín, wọ́n ò gẹ̀ yín. Tẹ́ bá kúkú lẹ́ni tó ní disability tó mọ̀ yín lóbìnrin, ṣé kò wá better? Ṣé kò better? Torí ẹ̀ mo ṣe sọ pé àwọn tó ní disability wà welcome nínú group mi, especially provided tí oko wọn bá ń ṣiṣẹ́, tí oko wọn ò ní disability.
Okó lèmi ò lè fi báyàn ṣeré. Gbogbo nǹkan ara ẹ tó kù ẹ hàn hàn, kó ṣáà ti lè dóbò, kí ẹnu ẹ dẹ̀ ti lè kó dẹ̀ ti lè láòbò tó kó dẹ̀ ti lè rí ẹ. Ṣé ọwọ́ kankan ò lọ́wọ́ kan, ò lẹ́sẹ̀ kan, ìyẹn ò kí ń ṣe, ìyẹn ò ṣe, because àwọn tó bá jẹ́ arọ yẹn, Ọlọ́run máa ń fi ẹsẹ̀ wọn rọ́pò oko wọn ni. Oko wọn máa ń ṣiṣẹ́ yàtọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ pé tẹ́ ẹ pé, tẹ́ lẹ́sẹ̀ méjèèjì, tẹ́ lójú méjèèjì. Àwọn tó bá ní disability kan, wọ́n máa ń pé torí wọn kì í lè dóbò káàkiri. Obìnrin máa, nǹkan tí mò ń sọ ìkádìkọ̀ pé mò ń orientate ẹ̀yin sìn, obìnrin máa ń sábà sá fún wọn, so oko wọn máa ń wà intact. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ọkọ, o ní ọkọ fẹ́, tó o fẹ́ jókòó sílé ọkọ, tó dẹ̀ fẹ́ kọ́kọ́ kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ọkùnrin tó kátó yìí, àwọn tó dánú wọn, wọ́n ti mú wọn tán. Àwọn tó kù kò ju bí wèrè bí ẹ̀gbẹ́ ni. Tó àwọn tó ní lárísìn tó lè treat ẹ bí èèyàn, lọ fẹ́ oní disability tí ò mú okó ẹ̀, tí disability ẹ̀ ò gba ohun ẹ̀. Ṣe mọ̀ pé ó ní grade? Àwọn míì ó lè jẹ́ pé ó ní arthritis, bóyá ọwọ́ ẹ̀ kákò, ó lè ní ẹsẹ̀ kan, ó lè ní apá kan, but kò affect okó, kò affect brain ẹ̀, kò dẹ̀ ní kó má lè ṣiṣẹ́. Lọ fẹ́ àwọn oní disability, wàá rí pé ọkàn á balẹ̀ ju wípé àwọn fine boy for nothing. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ṣe wá rí ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń tanra yín, nígbà tóbìnrin 48 tó bá sọ pé o ò lè fẹ́ ọkùnrin 36, 37, pé ẹ̀kẹ́kọ̀ọ́ máa date, àbí ìwọ obìnrin 40, 53 olóòlè date ọkùnrin 42, ẹ ti ya wèrè. Ṣé okó yẹn ò gbó ni? Wọ́n kọ èjì sórí okó ni. So ńgbà tó bá jẹ́ 53 tó wá lọ fẹ́ 75, kò lè rí ẹ dó dáadáa. Ńgbà tó jẹ́ 53 tó wá lọ fẹ́ ọmọ tó wà ní 40, ó mọ̀ pé àwọn okó kan wà tí wọ́n bá dó ẹ, wọ́n á kọ́kọ́ mú ẹsẹ̀ báyìí. Ẹ wò, ẹ wo ẹsẹ̀ mi. Wọ́n á kọ́ mú ẹsẹ̀ báyìí, wọ́n á máa ka báyìí, wọ́n á máa ṣe ẹsẹ̀ yẹn, wọ́n á máa ṣe gbogbo oríkèéríkèé ara ẹ, gbogbo bí pákó ẹsẹ̀ báyìí, wọ́n á kọ́kọ́ nà án, wọ́n á to ṣẹ́ sí, wọ́n á kọ́kọ́ tẹ̀ fún ẹ. Gbogbo ibi àwọn àtẹ́lẹsẹ̀, wọ́n á kọ́kọ́ to ṣẹ́ sí, wọ́n á tọ̀ fún ẹ. Gbogbo oríkèéríkèé ara ẹ. Ṣọmọ nígbà tó bá press ara obìnrin tí wọ́n ń feel stress nínú ara ẹ̀, wọ́n á kọ́kọ́ gbogbo àwọn ọ̀rá tó dìjọ síbi gbogbo pákó ara ẹ̀. Àwọn nígbà tó jẹ́ 53 tó fẹ́ lọ fẹ́ bàbá 67, agbára wo ló fẹ́ fi bẹ́ẹ̀ tẹ́ra? Agbára wo ló fẹ́ fi bẹ́ẹ̀ tẹ́ra? Owó ẹ̀ ló máa jẹ. Kò lè, ó máa padà lọ dókòtà ni, kò lè fún ẹ lóko tó dúró re. Mi sọ pé wọn ò lóko kó fẹ́ èjì wọn bọ. Ó jẹ́ 53, ó wá rí ọmọ tó fọ̀ sí bí 45, á mú gbogbo ara ẹ, gbogbo ibi tí ṣùkú dù sí ní gbogbo ara ẹ, gbogbo táwọn àlejò ọ̀ràn wà, wọ́n á bẹ ẹ tẹ́ dáadáa, wọ́n á mú gbogbo ẹ̀yìn ẹ, wọ́n á tó ṣẹ́ sí, wọ́n á mú gbogbo kinní ẹ̀, wọ́n á lé ẹ nílà kinní, wọ́n á mú gbogbo ara ẹ báyìí, wọ́n á kọ́kọ́ nà án kó tó di pé wọ́n dú ẹ. Tó bá dú ẹ, tó bá sùn jọ, tó bá sùn báyìí, tó bá jí ẹ pẹ́pẹ́, even ẹni tó bá wọlé tó rí ibi tó sùn sí, wàá kọ̀ rí pé bó ṣe sùn báyìí, èké ẹ̀ dẹ̀ ń smile. Ṣe ló máa dàbí òkú tó wà nù pósí tó ń ṣe tó ń sọ fún pé dìde, tó kàn smile. Ẹ̀kẹ́ akọ̀ máa dédé máa smile ni. Nígbà tó jẹ́ 53, tó bá rí wa, àyẹ̀wò ló fẹ́? Báwo, agbára wo ni 70 fífẹ́ tẹ̀ ẹ́ lára? Ẹ máa máa ṣe ṣúkẹ́ṣúkẹ́ most of the time, ìwọ náà ló máa máa dolókè. Ìgbà tó bá jẹ́ 50 something tó pàdé 40 something, tó ń ro ẹ ní bájínọ́tù, tó fi tó ṣẹ́ tó dá sí àgọ́ ara ẹ, tó ṣẹ́ tó dá sí àgọ́ ara ẹ, tó bá dijọ́ kejì, tó bá ní àwọ̀ ẹ máa ń dán, wàá máa lo àdí àgbọn ni, àdí àgbọn ni, because wọn gbogbo nǹkan tí àwọn àlejò, àwọn ibi tí ọwọ́ ò tẹ̀rí láyé ẹ, wọ́n kọ́kọ́ tẹ gbogbo ara ẹ, gbogbo ọmú ẹ báyìí náà máa fi ṣeré, gbogbo àwọn ríkèríkè ara ẹ náà máa fi ṣeré, gbogbo ibi igun ara ẹ báyìí náà máa ṣẹ́, náà máa ṣí, ẹ lè rí kankan o, náà máa ṣẹ́, wọ́n máa ṣẹ́, wọ́n máa ṣí báyìí ni. Gbogbo bíbí báyìí báyìí náà máa ṣí, náà máa ṣẹ́. Wọ́n wá tó ṣẹ́ sí ẹ lára, wọ́n á dú ẹ nídòó tó tí ì dú ẹ rí. Wàá sùn báyìí, wàá sunrun ayọ̀, wàá wọlé ayọ̀, wàá yege. Ẹ wá ní ẹ 40, ẹ̀yin tẹ́ ẹ ń wá age mate yín, wọn ò kọ age sóko. Oko tó bá ti gbórí, kò sí age ń bẹ́ẹ̀. Ẹ yé máa tanra yín. Gbogbo àwọn mentality yẹn jẹ́ ń pe ẹnìkan fún yín. Ilé ìjẹ́ kí ní kí ló ṣe yín? Àánú yín ṣe mí. Ẹ pẹ́ ní bus stop Arìndìn. Ń bọ̀, ń bọ̀.
Ẹ mọ̀ pé èmi máa sọ bó ṣe jẹ́ ni, èmi ò kí ń tanra mi. Mi ò kí ń tọ̀yàn. Má jẹ́ kéèyàn kankan tọ̀ ẹ́. Tó bá ti rí ẹni tó ní hello ìyá mi.
Àti nǹkan, mo ṣẹ̀ ní mo fẹ́ pè yín ni.
Ẹ bẹ ṣe ń rẹ́rìn yoga owó tẹ̀ tún fìlẹ̀ rí yín.
Ọ̀gá,
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Àti nǹkan, ẹ ṣé mo dúpẹ́. In fact, Ọlọ́run ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á dá ọmọ yín sí ọkàn tí yín náà balẹ̀, inú yín á dùn.
Àmì, ẹ ṣé jàre.
Ah, but àǹtí Yinka, £50 yẹn kéré fún group yẹn o. Oh my goodness.
Ẹ máa wòran tí yín, ẹ máa wòran.
Ah, fifty pound kéré o.
Àwọn wèrè kan, àwọn wèrè kan lè ní planned call ni. Wọ́n lè ní planned call ni.
Ẹ mo ṣẹ̀ ní mo.
Wọ́n lè ní planned call ni.
Ah, ṣé ìwà online ni?
Kí ni mò ń sọ fún yín nípa? Mo wà online.
Ah, mi mọ̀, ah, mi mọ̀ pé wà online.
Wọ́n lè sọ pé ẹ ní sùúrù.
Mi mọ̀ pé wà online.
Wọ́n lè, mo wà online.
Oh my God.
Wọ́n lè sọ pé age, mo bá yín sọ̀rọ̀ nípa age kinní kan lénìí.
Bẹ́ẹ̀ ni mà.
Okay.
Bẹ́ẹ̀ ni. In fact, ẹ má yẹ pé tí ì rí bọ̀bọ̀ ìsojú, but in fact, inú mi ti ń dùn lọ́tọ̀ náà because I so much love the guy, honestly, honestly, honestly.
Tèmi ní
Kò tó mi lọ́jọ́ orí, but inú mi ń dùn bí mo ṣe bí mo fún bí mo ṣe bá a sọ̀rọ̀. Ẹ má yẹ kí n sàn yín látànà àti Yinka.
ẹ ti máa imagine oko tó máa wà lábẹ́ ẹ̀, bóyá lẹ dóko gidi rí, bóyá náà rọ yín lóko gidi rí.
Mo ah, ó ti pẹ́ láti bí 2017 nìyẹn.
Ẹ ṣáà tẹ́ bá jáde bá máa meet, ẹ ra nǹkan body massage oil kó bá yín tẹ gbogbo rékèrékè ara yín, gbogbo ibi tí fat dì sí, kó fọwọ́ tẹ̀ dànù, kó rọ yín ní bájínátù, kó bá yín tẹ gbogbo ara yín, gbogbo àwọn ọmú yín, gbogbo abẹ́ ọmú yín, kó bẹ kó massage ẹ̀ fún yín.
I can't wait. I can't wait. Ẹ tí mò ń ṣàdúrà fún yín, I can't wait, àǹtí Yinka, I can't wait. I can't wait.
Wọ́n
Mi lè wait. Mo kàn ní máa pè yín gan ni pé ẹyọ ẹyọ mi o, kẹ́lòmí lè ráyè wọlé o, mo ti wà ókè o.
Irọ́ ni mo láti ní fídíò kan pẹ̀lú ẹ̀yin méjèèjì náà. Kí ló dé tẹ̀ ń rẹ́rìn báyìí? Rí ipò ẹ
Ìjọ wo lẹ ṣe háàdì? Àǹtí Yinka, I'm just happy. Thank you so much. I really appreciate you. Ah, I'm happy.
ṣe like group yẹn tó yẹn ni?
Mo kàn wá mí rẹ̀. Ah, mo like ẹ o, mo like ẹ, mo like ẹ. Kò sẹ́ni tó máa fẹ́ wà ńbẹ̀ tó máa fẹ́ kúrò, àǹtí Yinka.
Ẹ máa ń láti kúrò.
Honestly.
Ṣé wọn pé mo ti fohùn lẹ̀ láàárọ̀ pé láti 3 weeks ní ẹ gbogbo ẹ gbọ́dọ̀ lójú 3 weeks lọ nínú group yẹn.
Ah, kò sẹ́ni tó máa fẹ́. Ah, ṣé mi tiẹ̀ ló 2 days báyìí?
3 weeks ní.
Àbí gbà yóò lẹ́jọ́ yìí lẹ́yìn tí hard mi? Nígbà ni mo join wọn, àǹtí Yinka.
Ẹ̀hẹ́n, so gbogbo àwọn ọmọ ẹ rí pé mo ti fohùn lẹ̀ ń bẹ̀, 3 weeks ní maximum, ẹ gbọ́dọ̀ lójú 3 weeks lọ, máa káwọn míì wọlé.
Oh my God. Àyà, èmi ti lo, mo ti lo 3 days, mo ti mú tèmi.
Ah.
Ó dàbọ̀.
Ẹ máa ra, wọ́n máa rán yín ní bájínátù gidi. Ẹ máa sọ pé ẹ kinní kan, ẹ àwọn ò lè, ẹ lè ṣe kinní kan, ẹ lè ṣe kinní kan. For what? Pé ó kéré sí yín, ó dàgbà sí yín, nǹkan kan. So bí mo ṣe ń sọ lọ, obìnrin inú group mi, wọn kì í ṣe pé hello.
Yes, lovey.
Ah, ẹ wà on
Oh, ẹ má bínú sis, mo ń bọ̀ mà. What's that? Olúwa, can you give me time, please? Let me. Oh, you need to. We can wait for me. Then we'll do this together. I just put my, you just put my name and your, you know this thing. When I say you should wait for me to do something, please wait for me. For it to make it easier and better, so that there won't be any mistake. I'm not going to be long, please, love. What's your comment?
now, ẹ wà live o, ẹ má dárúkọ yín o.
Mo
Mo kàn fẹ́ béèrè nípa nǹkan tẹ́ rí nípa group yẹn. Báwo ni iṣẹ́ like ẹ, ṣé owó tó wú ẹ, ṣe ní value fún owó yín?
Mo like ẹ o, mo like ẹ. Mo like ẹ and mo dẹ̀ ní mo lè ní mo ní value fún owó. Because you all fún yàn ní opportunity àti meet lot of people. So either bóyá at the end of the day bí tẹ́tí ń bára yín sọ̀rọ̀, ọ̀rọ̀ wọ̀ ni o, ọ̀rọ̀ wọ̀ o. But just that feeling yẹn pé ẹsẹ̀ ríyàn ṣáàtì yín up. Èmi wà ẹ máa fi ẹ máa ẹ jẹ́ fún yín ní instance kan.
Ẹ má fi orúkọ ẹ má dárúkọ o, ẹ má dárúkọ gbogbo setting up ibẹ̀ yẹn.
Mi ò forúkọ náà, mi ò morúkọ láéláé. Ah ah, sis mi láéláé, ah no, mo ti ṣe kí n bẹ̀rẹ̀ lọ.
Gbogbo setting inú group yẹn, ẹ má dárúkọ ẹ.
It just never, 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 never,
Ẹ jẹ́ káwọn èèyàn lọ náwó, kó lọ fi owó wọ̀ ọ́, kó wá check ẹ. Ẹ tún lọ, màá tún gbé another joker, màá tún gbé jáde.
never, never, no, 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 never. Àbá mo ti wọ́n working.
Ṣé group yẹn kò surprise yín bí mo ṣe bó ṣe rí?
Ah, oh, it was amazing o. It was amazing. Even ẹnìkan wà because Ẹnìkan ló wá bá mi, ẹ máa gbọ́ o. So nígbà tẹ́ni ẹ wá bá mi, ó wá ní à bí ó ṣáà sọ lórí fóònù, ó láì ó lóun láì mo ṣe sọ̀rọ̀, presentation mi, teacher mi, everything. But at the end of the day, ó wá jẹ́ pé ó ní kínní nílé mọ́ nínú tó bá di jẹ́ yẹn pé ẹni yìí ló wá tún sọ fún mi pé ṣé mo mọ̀ pé mo lè chat ọkùnrin up fúnra mi. Mo ní ẹ mi ò ṣe rí ẹ̀rí o, so mo lè chat ọkùnrin up. Ó ní kí ṣe ẹ wò sísà mi, mo ṣe èmi fúnra mi, mo ti di kíní síbẹ̀, mo kàn chat, ilẹ̀ ti kún, mo ti ní máa pè yín gan pé ó ti di kámi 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 o.
Pé ẹ tiẹ̀ mọ̀ ẹ́ fẹ́ mú mọ́. Ah! Oh my God, mo ti mẹni tí mo pè mí mọ̀ pé yìí ni mo pè. Mo wà live, ó yá, ẹ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, live ni mo wà. Ah! Mi mọ̀, mo ṣe rórúkọ yín ni. Ah, èní ni mo add yín náà.
Àná àbíjẹta, ibi àná àbíjẹta. So àwọn gbogbo àwọn tí mo rí gan, wọ́n ti fẹ́ dákú síbẹ̀. Nígbà mo ní iye kí ni mo kó sí yìí, kí ni mo ṣe fi ìṣẹ̀lẹ̀ yìí rí? But in fact, sísà mi, sincerely, personally, I was liberated. Ṣe mọ̀ pé ẹ mọ̀ feeling body mi, everything, just pé àkànṣe ń sọ̀rọ̀ lásán ni. Ṣe mọ̀, but mo ti, in fact, ilẹ̀ ti kún fún mi o. So but mo ti ń sáì, mo ti ní màá pè é pé ẹ gbà mí o, nǹkan tí mo lè ti fẹ́ jù mí lọ.
But ṣe like bí gbogbo nǹkan tẹ́ ń feel nínú group yẹn, bẹ́ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, bó ṣe rí?
Yeah, mo like the way tí bẹ́ẹ̀ bó ṣe ń support with maturity and ẹ ń ṣe nǹkan kan tẹ́ pé inú mi dùn sí gan pé once in a while ẹ máa fi voice note lẹ̀, ẹ máa emphasize pé àwọn ọkùnrin ni o, obìnrin ni o, wọ́n gbọ́dọ̀ behave maturely towards each other. No disrespect, no pé kọ̀ọ̀kan máa send, because ẹlòmíì lóòótọ́ group like that, wọ́n kàn máa sọ di nǹkan mi, wọ́n máa send àwọn nonsense, àwọn Sorry, sorry to use that word, wọ́n máa send àwọn nude kínní.
Kò sí yẹn.
This is a mature page, so we have to make it mature, kọ́ máa sọ di yamayama mọ́yàn lọ́wọ́.
Kò sí yẹn. Àbí ká cancel group yẹn ni?
Tó ti yé yín? So Má
Ṣé ká cancel group yẹn ni?
Ah, má bà nǹkan jẹ́ o, torí tí n bá ṣe tán, mo tún lè fún wọn lè kí n tó padà wá bẹ́ẹ̀.
Hey! Olè ó dàbọ̀. Ó lẹ́ni tí mo tiẹ̀ ń tájẹ̀ láti pè é. Mo ṣe pé láàárọ̀ yìí, mo dẹ̀ sọ fún pé mo máa pè o. Okay, let me just call anyone randomly. So ibi tí mo ṣì ń mọ̀rọ̀ lọ gangan òní show tí mo ṣe láàárọ̀ yìí. Mo sọ̀rọ̀ nípa àwọn. Hello, ìyá mi.
Yes, Mr. Yinka.
Ṣé wà okay? Ẹ wà live o. Báwo ni iṣẹ́ gbádùn? Ah, ẹ jẹ́ kí n gbé call ẹni. Hello.
Sísà mi.
Sister mi, mo sáré gbé call yìí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ni mo add.
Godmother, mo ní kí yín ni.
Ẹ̀yin ni mo add sí group. Ẹ wà live o, ẹ wà live. Ẹ̀yin ni mo.
Mo mọ̀, mo ṣe pè yín, mo ti wò pé ẹ fẹ́ pa àwọn ẹ̀, mo ní pé kèmí pè wọlé fún ara mi.
Ok, èní ni mo hide ẹ̀yin ẹ̀bí.
Àárọ̀ yìí ni.
Báwo wá ni?
Ah, mo pick and choose ní ẹ sọ pé 3 weeks lẹ fún wa, yẹ kí pick dáadáa tó bá wù mí ní fẹ́ pick. Ah, ó tún lé o, kí ní tẹ̀ ṣe yìí. Ó lé, ó lé, ó lé. Mo fún opportunity, big opportunity ní fáwọn obìnrin àti fáwọn ọkùnrin náà. At times ẹ tẹ̀ máa rí pé ẹrú èèyàn bá chat ẹ goes a long way.
Kí organization inú group yẹn, báwo ló ṣe rí?
Ah, ó super, ó super, ó super, ó super. Mo fún yín ní 99, honestly, ẹ má jẹ́ fún yín tán.
Ok, ìyá mi.
Mo fún yín 99.
Mo hold èèyàn kan hàn ni. Hello, hello, sister mi, báwo ni group yẹn, báwo lẹ ṣe fa? Ẹ wà live o, ẹ má dárúkọ yín o. Báwo ni group yẹn, báwo lẹ ṣe ń fa ilẹ̀, ṣe ń gbádùn ẹ̀?
Yeah, no, wow, okay, really okay, and matured minded people. No,
Ṣé ẹ regret pé ẹ sanwó fún?
No.
Ṣé fi pé ká scrap group náà?
Rárá o, scrap báwo?
Ṣé fi pé owó yẹn kéré fún, ká increase ẹ̀?
Well, tọ́ra àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. We can still leave it at that, but with time it will go up.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé ìyá mi. Mi ì tí ì rí Ń bọ̀. Woman tí mo cut off yẹn kò dáa. Mo ṣe cut wọn off. Náà pé àwọn pè mí directly ni. Ibi tí mo mọ́rọ̀ lọ gan ní show tí mo ṣe láàárọ̀ yìí, tí mo sọ̀rọ̀ nípa ìyá, tí mo sọ̀rọ̀ nípa ọkùnrin àti àwọn family obìnrin àtàwọn family ọkọ. Àwọn kan béèrè question lọ́wọ́ mi.
Godmother ṣẹwà.
Mo wà, mo ní ṣé ká scrap group yẹn ni?
Ṣé ká yẹ kí ni?
Ká parí, ká gbàgbé nípa group yẹn, ká close ẹ̀, ká má ṣe mọ́.
Nípa ṣé káwọn èèyàn dákú ni? Ẹ máa fún wa ní depression padà ni.
Ṣé pé ń gbádùn ẹ̀ Ṣé fẹ́ ká, ṣé ká increase owó yẹn ni?
Group tó make wa happy. Ẹ increase ẹ o, so that tó máa jẹ, ó máa fún àwọn tó ẹ pọ́ wà serious, ó wọ̀ kẹ́ increase ẹ, owó yẹn kéré. Tẹ́ ń gbà yẹn, it's so so small money.
Ẹ má worry.
Owó yẹn kéré.
Over time, ẹ jẹ́ ká filẹ̀ over time. So tí mo sọ̀rọ̀ nípa ìyá ọkọ, àwọn ẹbí ọkọ àti ìyá ọkọ, àwọn kan ní ẹ, so kí ló dé tí mo fi wá kúrò ń bẹ̀ wá ṣe kinní kan? Ẹ fẹ́ mọ̀dí abájọ, ẹ lè mọ̀dí abájọ. Mo sọ fún yín pé èmi ò ní fọkùnrin, èmi ọkùnrin ò ní fi mí lẹ̀, èmi lèmi máa fi lẹ̀. Ẹ jẹ́ kí n tún wá sọ kinní kan fún yín lénìí. The fact wípé o ní ọkọ burúkú kò mí pé o lè ní àna burúkú. The fact pé o dẹ̀ ní ọkọ dáadáa kò mí pé o lè ní àna dáadáa. The fact pé obìnrin ò dẹ̀ sí ní ọkọ kò mí wípé ìwà ẹ̀ ni ò jẹ́ kó gbé nílé ọkọ. So èèyàn lè tó bá dẹ̀ wá, èmi ò dẹ̀ ò gbúdọ̀ máa bá ẹnìkan jà kó máa fi ọwọ́ gún gbogbo ilé lójú. Tó bá ní problem pẹ̀lú ọkọ ẹ̀ tí àwọn family ọkọ ò bá dá sí, tó ò ní problem pẹ̀lú wọn, mi ì fi wípé ká ní pé o jẹ́ ẹni tó níwà re, tó da, tó bí láti inú ilé re, tó dẹ̀ ti ń respect family ọkọ yẹn tẹ́lẹ̀. The fact pé o ní problem pẹ̀lú ọkọ kò mí pé o ní láti ní problem pẹ̀lú family ọkọ. Ìgbà míì gan, tó bá ní problem pẹ̀lú ọkọ, ọwọ́ àwọn family ọkọ máa wà tight, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí i. Ṣùgbọ́n ọkàn wọn ò fi ẹ́ lẹ̀, ẹ̀mí wọn ò fi ẹ́ lẹ̀, but ó bóyá ẹ̀gbọ́n tí wọ́n ní àbí ẹni tó fẹ́ lọ́kọ tó ní alétílápá tí ẹnìkan kò lè bá sọ̀rọ̀ ni. Bóyá òun lọ lórí, òun lọ lójú kan nínú ilé family tó jẹ́ ọba afọ́jú, so wọ́n lè má lè bá sọ̀rọ̀, wọ́n wá, wọn ò ní fi ẹ́ sílẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tó lè. In fact, tí obìnrin bá da gan, mo tún fẹ́ sọ tuntun fún yín, tóbìnrin bá da tó bọ́ sọ́wọ́ ọkọ ọkùnrin tí ò da, táwọn family gan tó rí pé obìnrin yẹn da, wọ́n á encourage ẹ̀ pé kó fi ẹ̀gbọ́n àwọn sílẹ̀. Wọ́n á tì lẹ́yìn gbogbo decision tó bá fẹ́ make. Wọ́n á máa pity ẹ̀ pé, ah, ó ṣe lọ bọ́ sọ́wọ́ irú ọmọkùnrin. Ẹ̀gbọ́n wọn ni o, family wọn ni o, bẹ̀ wọ́n á fi. Hello?
Hello, sis mi.
Yeah.
Ẹ kú iṣẹ́ náà.
Yeah.
Mo kàn fẹ́ based on nǹkan tẹ́ ń sọ ń sè, mo kàn fẹ́ bọ́ stress nípa ẹ̀ ni. Ẹ má jẹ́ síra mi ṣe example. Okó Ayọ̀ ló ń sọ̀rọ̀.
Okay.
Irú èmi ń sè. Nígbà tí relationship mi tó break, tó di pé gbẹ̀yẹ̀lẹ̀. Just like bí gbogbo àwọn family ẹ̀ ṣe mú mi. They knew me, wọ́n sì máa ń pè mí. Wọ́n sì máa ń bẹ̀rẹ̀ àlàáfíà mi. Wọ́n sì ó sì padà lọ bá pé àpò gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ make sure pé ọmọbìnrin yìí padà sákàtẹ́sẹ̀. Ó lóun ti bẹ̀rẹ̀ bó lóun ò ṣe mọ́ pé àgbọ̀ àwọn sọ fún ẹ sọ fún nígbà yẹn, wọ́n dẹ̀ sọ fún lóòótọ́. Bó tí ní mi máa ṣe, tí ní mi máa ṣe, tí ní mi máa ṣe, tí mo dẹ̀ fara dà for years. Ìgbà tó wáyé pé tó wá fẹ́ máa affect health ní everything, mo kàn ń fẹ́ wá ṣé ìwọ máa mú bẹ̀ ẹni tí mo sáré tí ò nísìnyí, ó ti wá lọ, ó ti wá, ó ti but sister, ó wá difficult fún mi, but torí àwọn ọmọ tí mo bí fún, mo try best mi to make sure pé èmi ò ṣe obìnrin tí ò dá tí màá nítorí màá ṣe Àwọn akẹ́yìn àwọn ọmọ yẹn.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé jàre. Ẹ ṣeun. Kò wá mí wípé tó o bá fi ọkọ yẹn lẹ̀gọ́, táwọn family ẹ bá wá bẹ́ẹ̀, ò lè ṣàánú fún wọn mọ́. Ìgbà míì gan, àwọn family ọkọ gan fẹ́ kó filẹ̀ pé torí pé wọ́n rí pé ó ń kó tiẹ̀ rán ẹ, kò deserve ẹ. So kò wá mí wípé ò ní ṣàánú wọn mọ́. Èmi ò kí ń ṣe ọmọ tí wọ́n lè gbàgbé. Èmi máa ń make impact nínú ayé ọkùnrin ni. Ọlọ́run, mi ò ń ṣe ẹni tí ọkùnrin kan máa discard tá dẹ̀ gbàgbé. Sórí nǹkan tí mo ṣe lẹ̀, o ò ní lè gbàgbé ẹ̀ láyé, torí oore tó máa wà beyond ẹ̀ tó ò tiẹ̀ ní imagine pé èèyàn lè ṣe fún ẹ láyé ni. Ẹ ṣé mo sọ fún yín pé mo rán yàn lọ sí hajj? Family ọkọ mi wà lára àwọn tí mo rán lọ sí hajj. Tẹ́ ẹ bá mọ̀, yeah, ó wà lára ẹni tí mo rán lọ sí hajj tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Mi ò kí ń ṣẹ̀yìn gbogbo ní last year ni mo ń sọ fún yín o, last year tó kọjá yìí. Mi ò ń ṣẹ̀yìn sẹ́.
Hello?
Hello.
Hello? Mi ò reply, má worry, màá pè yín after the show.
Okay, sure.
Tó ti yé yín, fún ẹ̀yin tẹ́ béèrè question, kò ṣe gbogbo ẹni obìnrin tí ò da ni ò sí nílé ọkọ. Ìgbà míì tọ́rọ̀ yín ò bá wọ̀, bóyá tó fẹ́ la ẹ̀mí, kò wá mí wípé kò wá di wípé wà wá di ọ̀tá fún àwọn ẹbí tí wọn ò ṣẹ́. Ìyẹn ò dẹ̀ ní kóore wà lọ́wọ́ ẹ kó má ṣe fún àwọn ẹbí ọkọ tí wọn ò ṣẹ́. Ìyẹn ò ní pé kó má lè dá àwọn ẹbí ọkọ tí wọn ò ṣẹ́, kó má lè ṣàánú wọn. Ìwọ àtọkọ ló ní wàhálà. Èmi ò ẹbí níwájú Ọlọ́run àti ènìyàn, mi ò rí fault family ọkọ ẹyọ kan báyìí rí. Kò sí èyí kankan nínú wọn. Mi ì rí nǹkan kan kà pé wọ́n ṣe fún mi báyìí rí. Bí n bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n á dá mi lóhùn lẹ́ẹ̀mejì. Mi ìkankan nu wọn ò gbógun tì mí rí, ìkọ́kọ́ nu wọn ò sọ̀rọ̀ àlùfàǹṣá sí mi rí, ìkọ́kọ́ nu wọn ò ní mí lára rí, ìkọ́kọ́ nu wọn ò fún fìtìnà tì mí rí, ìkọ́kọ́ nu wọn ò sọ pé mi ò rìn dáadáa àbí mi ò jókòó dáadáa rí. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn gan ò tiẹ̀ mọ orúkọ mi. Orúkọ tí mo filẹ̀ láti àárọ̀ ọjọ́, part part ni gbogbo wọn ń pè mí. Èmi ni mo fi part yẹn sílẹ̀. So fún èyí tẹ́ ń béèrè question, kì í ṣe gbogbo nígbà míì ọ̀rọ̀ wa àtọkọ lè máa wọ̀, kò wá mí pé òun láti di ọ̀tá sí ẹbí tí wọ́n gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Bóyá ọ̀rọ̀ ọkọ gan ti sú ẹbí, kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe sí, bóyá wọn mọ̀ nǹkan tó lè ṣe sí, bóyá ọkọ ni olójú kan láàrin ẹbí, wọn ò mọ̀ lè bá sọ̀rọ̀, bóyá kò lólùbẹ̀rù, bóyá kò ọkọ lólù, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, wọn á kò pátì, wọ́n dẹ̀ ti mọ̀ wípé ìwọ ò ṣe àwọn, wọ́n á so mọ́ ẹ̀, wọ́n á ṣe sí ẹ̀, wọ́n á ṣe sí ẹ̀. Ìyẹn ò wá mí pé ò da àbí nǹkan tó ń sọ yẹn, nǹkan tó ń sọ yẹn kò da ni ò ṣe dúró sínú ilé ọkọ yẹn. Mo sọ fún yín wípé you don't know. Èmi ò perfect o. Mo níwà tèmi, èmi náà burú o, bò má jẹ́ kí n tàn ẹ́. Abiyamọ lèmi ní gbogbo ọ̀nà, tá fẹ̀yìn pọkọ, tá fẹ̀yìn pọnmọ. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ibi tí mo burú dé, èmi kì í jà pé ọkọ sọ pé ọkọ ó lọ ṣàgbèrè. Mi ní jà nítorí ẹ̀. Mi ní jà pé ọkọ ò fún mi lówó. Mi lè remember pé bí a mo béèrè owó oorun rí. I'm telling you, lọ́wọ́ ọkọ. Mi ní jà pọkọ ò fún mi lówó. Mi ní jà pọkọ ò raṣọ fún mi. Mi ní jà pọkọ ò tọ́jú, bóyá ọkọ tọ́jú ọmọ kò tọ́jú ọmọ. Mi ní jà pọkọ ò sanwó ilé. Bẹ́ẹ̀ mi ò ní wá dúró kí n fẹ̀yìn tí ọkọ kọ́kọ́ wá sọ̀rọ̀ àlùfàǹṣá jáde fún mi. Ah, màá jẹ́wọ́ pé ọmọ Adéníran Àlàdé ni mí. Tí bàbá màá gbé tí bàbá màmá mi sílẹ̀, mi ì fẹ́ jọ màmá mi. Màmá mi ti tutù jù. Màmá mi ti tutù jù. Tútù tí wọ́n yẹn ó ti pọ̀ jù. Màmá mi ti da jù. Mi ì fẹ́ jọ wọ́n tán. Màmá mi ti ṣe, ó ti tutù jù. Màá wípé kọ́kọ́ wá sọ̀rọ̀ àlùfàǹṣá pé kí ló ṣe àtijọ́ tí kí ló ṣe fún mi látijọ́ tí mo ti mọ̀ ẹ́, kí ni nǹkan tó ṣe gan tẹ́nìkan ò ṣe rí. Ẹni tí ò mọyì rírí á wá mọyì fífẹ́ kù. Ibi tọ́rọ̀ tèmi dé nìyẹn. Ibi tí tèmi burú sí nìyẹn. Èmi ò ń jà gbogbo nǹkan tẹ́yìn máa ń jà lé lórí, èmi ò ní jà lé lórí. Mi ò ní jà lé lórí. Ẹni tó bá ní mo pè ń rí, obìnrin tó bá ní mo pè ń rí níta wípé mo ṣépè fóun pé òun fọkọ mi àbó òun bọ́kọ mi, ṣùgbọ́n mo pè ń rí, mo bá òun jà, mo kó bọ́ síta, àwọn náà tún máa pè mí, náà tún máa bú èmi pé àlàbá onípàrágà, ìwọ kìnnìkan kìnnìkan, tún máa ṣépè fẹ́mi. Ọkùnrin tó bá sọ wípé mi pè òun, obìnrin tó bá ní mo pè òun rí, mo bú òun rí, mo pè òun rí kíní kan, kó bọ́ síta kó wá sọ. Èmi ò ní ṣe gbogbo nǹkan tẹ́yìn máa ń ṣe yẹn. Èmi ò ní ṣe fóònù nǹkan kan yẹn, mi ò ní ṣe àwọn yẹn, ò ní kọ̀sì jà bẹ́ẹ̀. Nǹkan tó máa kọ̀sì jà ẹ́ ó ní ọ̀rọ̀ àlùfàǹṣá àbí lílù. Kí wá ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀, mi kì í lè gbàgbé, kò kí ń tán nínú mi. Honestly, kò ń tán nínú mi. Kò sí bí mo ṣe lè, especially àwọn mo ṣe máa sọ pé ẹ̀yin ńgbà míì tí bá sọ̀rọ̀ bí ẹ kì í mọ̀ bóyá nǹkan tó ti tí mo ti rí rí.
Mo ṣe máa sọ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ má máa nà ìyàwó yín, torí nígbà míì ìyàwó tẹ máa nà, àbí ìyàwó tẹ máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí, àbí ìyàwó tẹ máa ṣe burúkú sí tí ó lè mú jẹ, òun ìyàwó tí ò bá láforí, tí ò dìde láyé, ìyàwó tí ò gbáyé ṣe rere, tí ò ṣe tẹ́ pé bó ṣe wà lọ́dọ̀ yín náà ló ṣe wà, kò move forward. Ìyàwó tẹ bá nà tó bá lọ move forward, tó lọ dá, tó lọ tàn ká, tó lọ gbéga, ijó tó bá ti ń rántí pé òun, imagine bí mo ṣe wà kí n máa rántí pọ́kùnrin kan náà mi rí. How do you want me to be? Báwo lẹ ṣe fẹ́ kí n bọ́kùnrin yẹn gbé láyé? Kí n máa kí imagine bí mo ṣe wà lẹ́nìí, kí n máa wò pé ah, èmi náà lọkùnrin ti lift ọwọ́ ẹ̀ ló ti nà mí rí, èmi yìí náà lọkùnrin ti sọ̀rọ̀ àlùfàǹṣá sí rí. Kò ní tán nínú mi, kò ní tán nínú mi. Hello, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ń sìn? Ẹ ń sọ̀rọ̀ níbi tó pariwo. Èwo mo fẹ́ gbọ́?
Hello.
Èwo ni mo fẹ́ gbọ́ nínú nǹkan tẹ́ ń sọ? Ariwo wà níbi tẹ́ wà, ẹ dẹ̀ ń pè. Èwo mo fẹ́ gbọ́ ńbẹ̀?
Sorry.
You understand? Torí kò kí ń tán, èmi kò ń tán nínú mi. Mi kí lè, mo máa ń gbà, mo máa ń forgive, but mi ò kí ń lè forget. Irú èmi ò, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, mi ò kí ń lè gbàgbé. Mo máa gbà, mo máa dáríjì, but ó máa wà nínú mi, ó máa wà nínú mi. Mo dẹ̀ mọ̀ pé a ní irú àwọn obìnrin tó jẹ́ bíi tèmi, tó jẹ́ wípé tó bá ti di pé wọ́n ti growth ti bá wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Tí wọ́n ọkùnrin yẹn bá tiẹ̀ wá sọ́bà tó tún wá níwà re, wọ́n lè wò pé wọ́n ti wá, ó ti lọ jàre, káwọn gbàgbé ẹ̀. Bẹ̀ kó tún má wá níwà re, kó má lọ́rọ̀ re lẹ́nu, kó tún má wá lówó lọ́wọ́. Ah! Èmi ò lè fọ, èmi máa remain unmarried, máa remain single, máa fowó rokodo kámbèlèté. Irú mi ò lè remain single. Ọlọ́run, irú mi, mi ò lè rí, àfi tí n bá fẹ́ fọkọ. Honestly, àfi tí mi bá fẹ́ fẹ́ ọkọ nìkan ló kù. Àfi tí mi bá fẹ́ ọkọ. Ẹni wà pẹ̀lú mi gan, òun náà mọ̀ pé àfi tí mi bá fẹ́ fẹ́ ọkọ ló kù. So kí n fi ká jọrí ẹ̀, mo tún padà sórí group mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo orúkọ mi, ẹ wo nǹkan tẹ́nìkan ní kí n ṣe fún yín lénìí, ṣùgbọ́n mi ì ní ṣe fún yín torí àbọ̀rọ̀ ṣe fún yín, àṣírí yín ti ń tú already. Mo ti ń tọ́ ẹ bá ṣí group, tẹ́ ẹ bá tí wọn bá ti bẹ́ ẹ sọ̀rọ̀ kó gbóhùn mi. Ẹ jẹ́ kí n play nǹkan téèyàn kan ní kí n ṣe fún yín. Ló mo pè wọ́n, mo ní mi ní ṣe fún yín pé nǹkan tó máa nà yín wà lára yín. Ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ bá lè mọ̀. Mo ní mi ní ṣe fún yín. Ẹ̀bẹ̀ mi ni mo ní group, èmi dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa handle group mi. Ẹ̀yin ò ní ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ò ní lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ní ronú, ẹ̀yin tẹ́ ń ja olè, tẹ́ ń impersonate, ẹ̀ ní ronú sí nǹkan ibi tẹ́ ti lè, ẹ̀ lè develop nǹkan kan pẹ̀lú ọpọlọ yín, ẹ máa máa jalè lọ títí ni.
Hello.
Ṣé ń gbọ́?
Yínká TNT, ẹ pẹ̀lẹ́ ìyá mi, ẹ pẹ̀lẹ́, ṣálàáfíà lẹ́wà, ẹ kú afẹ́rẹ́ yìí o. Ayé ò ní mú yín lóhùn lọ o.
Àṣẹ.
Àbọ̀ Ọlọ́run ọba láàyè tó dájú á wà lórí yín o.
Àṣẹ.
Quick one, ìyá mi, mo gbọ́ program ní láàárọ̀ yìí. Àwọn kan wà tí wọ́n ń lórúkọ yín lórí tó fi ń ṣí platform tiwọn àbí tí wọ́n fi ń ṣí WhatsApp group tiwọn.
Ṣé ń gbọ́?
Ẹ má jẹ́ gbogbo orú àwọn èèyàn báyẹn, ẹ bá gégùn fún wọn ní ìyá mi.
Ṣé gbọ́? Ẹ̀bọ̀n mi ní gégùn fún wọn.
Ẹ bá gégùn fún wọn ni. Tẹ bá ti ṣe program, ó yẹ kẹ́ jáde kẹ́ gégùn fún wọn. Gbogbo àwọn èèyàn tó bá sọ pé àwọn fẹ́ bà yín lórúkọ jẹ́, tẹ́ẹ̀dẹ̀ mọ́ erédè nípa wọn rárá, báyìí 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 kó máa rí fún wọn. Because ọmọ fẹ́ máa forúkọ yín lu jìbìtì nìyẹn. Wọ́n fẹ́ máa forúkọ yín lu jìbìtì, wọ́n fẹ́ máa forúkọ yín pa àwọn ẹnìkan lẹ́kún. Orúkọ tẹ́yìn ti build, tẹ́ ti build, tó yẹ pé gbogbo ìgbà tẹ́yìn jẹ́ ìyá ẹ̀rẹ́ nìkan, tẹ́ wá build orúkọ ń sìn àwọn kan wá fẹ́.
So bọ̀ mi ní ṣépè fún yín. Ṣé wá rí group Nàìjíríà? Ká ní pé mi ò tí ì rí àwọn èèyàn tí wọ́n pè mí tí wọ́n ti register ni, màá ní bóyá gbogbo nǹkan ti tán.
Hello, madam.
Hello sir.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Yes sir.
Ẹ jọ̀ọ́ mà, mò ń wo program yìí lọ́wọ́ ń sìn, mò ń bọ̀ láti ṣe àti Paris lèmi ti ń pè.
Okay.
So mo ti send message ní bíi two or three times lórí kíní group yẹn. Ìgbọ̀ ìgbà tẹ wá ní ká gbóhùn yín ká tó lè ṣe anything ló jẹ́ kí n sáré pè. Because mo rí pẹ́sẹ́ pé pound ni.
Mi ì sọ mi, ẹ̀yin kọ́ ni mò ń bá wí pé kẹ́ gbóhùn mi o.
So
Kẹ́ tó lè ṣe anything o, àwọn tó lọ open group lórúkọ mi ní Naija ni o ni mò ń sọ.
Okay. So mo ti send message ní pé kẹ́ send detail yìí bá a ṣe máa san owó yẹn.
Ẹ máa ṣe after the show, sir. Máa ṣe after the show.
Okay, ẹ ṣé mà.
Now, èèyàn tó ń pè yín from France kọ́lẹ̀ tí ń pè yẹn.
Okay, kẹ́ take care.
France náà ti ń pè, so you can, ẹ̀yin náà lè pè láti anywhere tẹ́ bá wà. Ṣẹrẹ́ yìí Nàìjíríà, nǹkan tó jẹ́ kí n mọ̀ ká ní mi ò ráwọn èèyàn forúkọ sílẹ̀ tí wọ́n pè mí. Ìfà èmi ni mo ń hold on, mi tí send the account mi sí wọn, màá ní àwọn èèyàn ò lè ṣe. A lot of people prefer because ó mọ̀ pé group ṣe rí ẹ̀yin tẹ́ ń wá group kékeré kì í ṣègbéraga. Àwọn èèyàn ń ṣe group 20,000, 30,000, ẹ lọ join bẹ́ẹ̀. Group tèmi, nǹkan tí mo fẹ́ òun ni mo sọ yẹn. Mo dẹ̀ ti ń rí èrè ẹ̀, mo ti ń rí èrè ẹ̀ nítorí àwọn èèyàn ti ń pè mí, tó dẹ̀ ti ń send àwọn requirement yẹn sí mi, tó dẹ̀ ti ń request fún account mi láti sanwó sí. So tó túmọ̀ sí wípé bó jẹ́yàn 10 péré ni mo ní, tí bá tún wá sọ tuntun fún yín nínú group mi níbí báyìí, mo ti rí àwọn èèyàn tó pè mí pé kí n jọ nínú group Nàìjíríà tí mo fẹ́ dálẹ̀, àwọn fẹ́ ọkùnrin because àwọn mọ̀ pé àwọn ọkùnrin tó máa wà ńbẹ̀ tó máa lè meet up pẹ̀lú requirement yẹn, àwọn ọkùnrin tó make sense, tó dẹ̀ lọ, tí ó yẹ pé wọ́n wà okay ni, tó wà responsible. So mi ò lè ṣe below that price, mi lè ṣe, mi dẹ̀ lè ṣe below, mi dẹ̀ lè ṣe without those requirements. O ò lè join group yẹn. Kò sí nǹkan téèyàn lè fi bẹ̀ mí, mi ò ní gbọ́. Bó jẹ́ 10 people ni mo rí, I'm fine with those 10.
Hello?
Hello.
Hello?
Hello, mo ń gbọ́ yín.
Hello. Yeah, ẹ jọ ẹ group yìí náà ni mo sọ ń pa ẹ.
Ìjẹ́ ẹ gbọ́ ẹ jọ̀ọ́, ń bo lẹ ti ń pè?
US.
Ok, màá bá yín sọ̀rọ̀ later after the show.
Okay. Thank you.
So fún àwọn Naija, mi ò lè ṣe below that price, mi ì dẹ̀ lè ṣe without those requirements pé ẹni torí wípé bí wọn bá ṣe rìn, bí onígbà bá ṣe pé gbẹ, nígbà tí bá ṣe group 20, 30,000, irú àwọn èèyàn wo ni mo expect láti rí? Of course, màá rí I never, màá rí I need help ńbẹ̀, màá rí sáré yá mi dá mi, sáré send owó data fún mi, owó data fún mi, màá rí bẹ́ẹ̀. Màá rí màmá mi wà ní hospital, wọ́n fẹ́ sanwó bill, màá rí bẹ́ẹ̀. Màá rí mi ò tí ì sanwó ilé, mo fẹ́ sanwó ilé, màá rí bẹ́ẹ̀. But àwọn tó wà ní tó máa bá mi tò, probably bóyá most of them ló máa ní ilé ara wọn, wọ́n á dẹ̀ ní business ara wọn, bóyá most of them ló. So nítorí ẹ̀ ni kì í ṣe bó jẹ́ 10 people ni. Bí kílẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti ní like seven tí mo ti forúkọ wọn lẹ̀. Ẹnìkan ló àwọn tó kù wọ́n láwọn lówó, ṣùgbọ́n wọn ò ní àwọn nǹkan. Mi ò gbà, mi ò gbà ó, mi ò gbà, because ó ṣeé ṣe kó lọ yá owó yẹn, kó join group yẹn, kó wá padà wá dáràn sínú group yẹn tó máa ju owó tó san lọ nígbà tó o bá ní nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ní àwọn nǹkan yẹn, tó bá ní àwọn nǹkan yẹn, ẹ̀hẹ́n, mo mọ̀ pé ẹsẹ̀ dúró ní Naija. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ gọ́gọ́ ò kí ń ṣe elébi. Mo wá lè introduce ọkùnrin sí ẹ láti ìlú òyìnbó, mo lè introduce obìnrin sí ẹ láti ìlú òyìnbó, ọkàn mi á balẹ̀ wípé wọ́n rí ibi déédéé sí. Àwọn group 2,000 wọ́n wà, 30,000 wà. Tó a bá máa fi mú 3 months, máa increase ẹ̀ sí 200,000. I'm telling you, because mo máa increase the group eléyìí ti bí sí £100 láìpẹ́. So mi ò ṣe group 20, 30,000, ẹ lọ join ẹ, but mi ò ṣe already. Àwọn tó ní send account, send account, mi ì fẹ́ send ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, mo ti ní èèyàn kan tó jẹ́ ọ̀gá pátápátá ní ministry kan ní Nàìjíríà. Mo ti rí èèyàn kan tó jẹ́ family mi tí ẹ gbọ́dọ̀ máa lanu sọ. So irú àwọn tí mo ti rí, tí mo ti ń bá tó already, mi ti ever imagine pé irú àwọn èèyàn yẹn gan ń wò mí, pé wọ́n lè believe nínú mi that much. So mi ì ní lè gbé wálẹ̀, ẹ má bínú, mi ì dẹ̀ ní lè yọ requirement yẹn. Tí bá mo lè fojú wolẹ̀ tábàárà àwọn tó ń ṣe WhatsApp group kéékèèké tí mo lè interview, wọ́n lè pè mí kí interview wọn. Mo lè máa direct àwọn tó fẹ́ oní 30,000, 20,000, mo lè máa direct wọn lọ sí, but èmi ò ní lè ṣe yẹn, mi ò ní lè ṣe torí àwọn tó tiẹ̀ even eléyìí tá à ń ṣe níbí báyìí gan, tó bá wọnú group yẹn, wàá mọ̀ wípé wàá mọ̀ pé wọ group. Tó bá wọnú group tá à ń ṣe ń bí, Wàá mọ̀ pé wọnú group, wàá mọ̀ pé it's not for, kò ń ṣe fún child, kò ń ṣe fún children, kò ń ṣe fún just anybody anyhow tó bá wọbẹ̀. Honestly, mo ń bọ̀, ẹ̀ ń pè ní ẹni tí mò ń pè yóò máa kúrò nínú group yẹn lẹ́nu because ó ti find a very responsible person. So ẹ jọ, ẹ má bínú tó bá bí yín nú, ẹ̀yin ará Naija mi. Hello sister mi, ẹ má dárúkọ yín, ẹ wà ní live.
Okay, ma.
Ìṣe ẹ ti ṣe group rí ṣá? Ẹ ti join WhatsApp group rí?
Rárá.
Ok, kí làwọn nǹkan tẹ, kí lẹ experience yín nínú group yìí? Báwo lẹ ṣe feel?
There is decorum wà ń bẹ̀, maturity wà ń bẹ̀. O àwọn èèyàn misbehave and the way tó yẹ ṣe coordinate is exceptionally great. I can't overemphasize it. Ó wà exceptionally great, ma.
Now mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé owó tí mo charge yẹn, ìjẹ́ ní value fún owó yín?
Ah, mo rí value fún ọ, mo rí value fún ju bó ṣe tí mo ṣe expect ẹ̀ sí, mo rí value fún. Mo rí value fún.
Mo ti gbọ́. So mi ò lè toy pẹ̀lú ẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ pé Naija máa, ó máa fún mi ní more stress. Tẹ́ bá mọ̀ bí mo ṣe ń monitor group yìí, Naija máa fún mi ní more stress. So mi ò lè ṣe jù yẹn lọ, mi ò lè ṣe jù yẹn lọ. Tó ìyá mi, tí ìyá mi ò bá ní requirement, kò ní wọbẹ̀. Ìyá tó bí mi tí ò bá ní requirement kò lè wọbẹ̀ kámbèlèté. So mi fi ṣe láti ilẹ̀ mi kì í fi nǹkan mi ṣe family and friends. Mi ò kí ń ṣe professionalism, èmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Honestly, níbi iṣẹ́ mi gan wọ́n mọ̀ èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo lè ṣeré, mo lè, but when it comes to iṣẹ́ pé èèyàn ń ṣe nǹkan, mi ì lè fi ṣeré, mi ì lè fi ṣeré. Mo ń wo ẹni tí mo tún lè pè ní o, àti mi ì tí pọ̀ ọkùnrin kankan. Ok, ní pọ̀ ọkùnrin. Nǹkan pọkùnrin kan. Hello? Ṣe rí pé ó pè mí ṣeré ni? Ṣe rí pé ó bá ti drop mi kí n block ẹ?
Hello, ma.
Kí lẹ fẹ́?
Hello, ma.
Hello jàre, kí lẹ fẹ́? Hello?
Hello.
Hello, kí lẹ fẹ́?
Hello, ma.
Kí ló dé tẹ máa ń pè mí níbi tí ariwo wà?
Hello, ma.
Ṣe rí àwọn máa bí mi inú ṣáà ni. Ẹ ṣáà ní sùúrù. Ó máa bí mi nínú ṣáà ni. Ẹ fẹ́ pèèyàn, ẹ dẹ̀ ń pè níbi táriwo wà. Tí right person ni mo block ṣá, mo ń bọ̀. Yeah, right person ni. Ẹ máa pè mí níbi táriwo wà, why? Ń bọ̀. Jẹ́ kí n pè ní. So ẹ má bínú, ẹ̀yin Naija, mi ò lè ṣe bẹ́ẹ̀. Àwọn kan ń bẹ̀ mí ẹ kí n wo ṣe kinní kan ìra kele less than that. Mi ì ní gba 149.99, 149.99 mi nígbà. Ọlọ́run, 149.99 mi nígbà. 149.99. Mo fẹ́ àwọn èèyàn. Ń bọ̀, jẹ́ n pè ní. Àwọn èèyàn all over apart from Naija, but especially America, Canada and London.
Obìnrin, ẹ mọ̀ pé nǹkan tó ń jẹ́ káwọn obìnrin tún máa pọ̀ ń bẹ̀ ń sìn pé àwọn tó wà ń bẹ̀ ń sọ fúnra wọn because wọ́n ní maximum protection. Bí ìyá ẹ̀ gan bá wà ń bẹ̀, o ò lè mọ̀. Hello?
Hello. Ẹ kọ́ lẹ́ máa o.
Hello? Ẹ kúrọ̀ lẹ́ wà live o. Mo kàn fẹ́ kẹ́ sọ experience yín nípa group yẹn, kí lẹ feel. Ìgbà wo lẹ wọ group yẹn náà?
Àná.
Ok, lánàá látàná yẹn sẹ́ni, kí lẹ ti feel?
In fact, group yẹn ó wà very very fantastic. In fact, Ọlọ́run á túbọ̀ máa fi kún ìmọ̀ yín.
Àmín.
In fact, gbogbo àwọn tó wà lórí group yẹn, they are so matured. In fact, inú mi gan dá dùn lọ́tọ̀. Àtìgbà tí mo ti ń join group láyé mi, mi ò join group orú bẹ́ẹ̀ yẹn rí. So because assurance wà gbogbo àwọn tó wà bẹ́ẹ̀.
Kí làwọn nǹkan tó distinct yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ̀ ń rí ń ta tẹ́ ẹ̀ rí ń bẹ̀? Àwọn nǹkan tó bá wà sensitive, ẹ má sọ ọ̀rọ̀ nípa orúkọ nǹkan kan o. Kí làwọn nǹkan tó distinct tẹ́ ẹ̀ kì í rí tẹ́ wá bá pàdé nínú group yẹn?
Ẹ tí mo bá pàdé ńbẹ̀ ni wípé gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n wà straight forward. Kò sí tó bóyá oníkálukú wọn àìdí anything, oníkálukú ń come out. So ẹni tí ó bá ti tẹ́ lọ́rùn pẹ̀lú requirement ẹ̀, so we go for it. So tó dẹ̀ jẹ́ wípé ẹni tó bá dẹ̀ jẹ́ wípé requirement yẹn ò meet pẹ̀lú ohun tó ẹni yẹn fẹ́, so kò gbà kò dìjà.
So ṣé ẹ feel wípé owó tá a charge yẹn, ìjẹ́ ní value fún owó yín, àbí ẹ fi kì í ṣe ní value fún owó yín?
So ẹ̀yà tún bọ́ síbẹ̀. Ju bẹ́ẹ̀ lọ, ju bẹ́ẹ̀ lọ, more than that. Ó ju program yẹn, group yẹn, ó ju owó tẹ gbé kalẹ̀ yẹn lọ. Ó ju lọ fáfáfá. Service tá à ń derive ń bẹ̀, ó ju owó yẹn lọ fáfá times three, more than that.
Now ẹni sùúrù, ìjà post, ẹni ìjà post ọyàn nínú group?
Àtọ̀ very disciplined.
Ìjà post òbò? Ìjà post òbò?
Àtọ̀ kò sírù
Ìjà post blue film?
Àtọ̀ kò sírù nǹkan bẹ́ẹ̀ o, kò sí.
Ìjà post even dildo gan, ìjà post ẹnu nínú group?
Kò jọ rárá, kò jọ rárá, kò jọ rárá.
Yínká ni, Yínká ni.
In fact, ẹ tẹ̀ tí wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ lè mọ́ra yín.
Ẹ má worry.
Tó jẹ́ ń pẹ́ gbọ́n àtàbúrò ní yín tẹ́ wà lórí group yẹn, ẹ lè mọ̀.
Too much information.
Ok,
Wo, Yínká ni, Yínká ni, Yínká ni, Yínká ni.
mà, ẹ má bínú mà.
Ajíṣebí Yínká, mi ò ní copy èèyàn kankan.
So.
Ẹ máa wo, ẹ máa wo, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní copy mi sìn. Èmi ò ní copy mi tí ẹ mọ̀ bí èèyàn kan ṣe nǹkan kan, mi wù ẹ́, mi ò rí ẹ, mi rí ẹ, mi ní interest, mi fẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe tí mo fẹ́ copy ẹ, because mo máa ń láròjinlẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe tí mo fẹ́ copy ẹ. Yínká ni. Àwọn tó ju èmi lọ tí wọ́n gbọ́n, mi ì tí rí níbí báyìí, bọ̀ mo ní àwọn tó ju èmi lọ tí wọ́n gbọ́n, tí mo máa ń fi ọ̀rọ̀ lọ̀, tí wọ́n ti rí àwọn nǹkan tí wọ́n ṣe, tí màá ní kí ló fẹ́ ṣe tí mo fẹ́ copy ẹ̀? Yínká ni. Mo mọ̀ wípé Ọlọ́run kò ṣe pé bí mo fi ṣọ̀rọ̀ ẹnu, ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú group yẹn, wọ́n ń dúpẹ́ ni. Èyí tí mò ń sọ, èmi ìpín ìpolówó group yẹn o. Wò ó, tó bá rí, ẹ bá rí àwọn tó wà lórí waiting list mi, wọ́n lé 20 waiting list mi tí mo fẹ́ káwọn kan kúrò ń bẹ̀. Mi ìfẹ́jọ́ kọ́ pọ̀ jù, mo fẹ́ káwọn kan kúrò ń bẹ̀. Àwọn kan ń lọ lálẹ́ yìí sìn, àwọn kan ń lọ lọ́la tó ti múra wọn. Mo fẹ́ káwọn kan kúrò ń bẹ̀ kí n replace wọn, kẹ́ bá lè mọ̀. So mi sọ nítorí mo fi ń polówó, mi polówó mi. Ọlọ́run Olódùmarè rí pé mi ò polówó. Ní ìta wà lórí orí platform yìí sìn, ẹ ti rí èèyàn tó ti pè mí tí mo ní ẹ pè mí padà, ẹ pè mí padà. Wọ́n mọ́jú náà send request sí mi mọ́jú. Ìmí àti ẹ̀ ti sanwó sínú àkáǹtì mi, màá kàn pé ta ló sanwó? Bá ní òun ni Yínká ni, Yínká ni. Ẹ ṣáà máa gbàdúrà ẹ̀mí gígùn fún mi. Èmi gan mọ bí tí mo ti rí ọpọlọ yẹn àti ọgbọ́n yẹn. Mo kàn máa ṣe náà ni, màá dẹ̀ jókòó, torí pé mi ò wà evil. Mi kì í fọpọlọ mi rò pé kí ayé èèyàn bàjẹ́. Tó bá ti wà láyé tí ọkàn ẹ ò bá ti mọ́, àwọn ohun rere ò lè ti Násárẹ́tì ẹ jáde, òun ò lè rí nǹkan ọ̀tun gbé jáde. Ẹ máa wo yí o, àwọn kan sì máa lọ wá sanwó tó máa wọnú group yẹn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti ń dúró dè yín. Ẹnu àyà yín dé papọ̀.
Mo ti kánjú jókà míì sílẹ̀ fún yín tí màá tún gbé jáde. Èmi ò ń copy èèyàn, mi rí ẹ, mi copy ẹ, mi fẹ́ mọ nǹkan tó mi rí ẹ, mi ò rí nǹkan tó fẹ́ ṣe tí máa copy ẹ. Mi ní nǹkan kan tí mò ń gbáyé ṣe ju pé kí n wà nílé, kí n study. Wo èèyàn kan ló ti san, ló ti sanwó, ló ti jù sí mi. Kí n wà nílé, kí n study, kí n dẹ̀ research. Nǹkan tí máa ń ṣe nìyẹn. Mi ò kí ń ronú pé báyé èèyàn ṣe máa bàjẹ́. Mi ò fẹ́ kí n jà. Ẹ rò pé tó bá ń bú mi, tó bá ń sọ pé mi ò lè fèsì ni. Ibi tí mò ń lọ ni mò ń lọ. Mi kì í fẹ́ kí n wà derail. Mo mọ̀ pé a lot àwọn èèyàn máa fẹ́ distract ẹ, wọ́n máa fẹ́ jẹ́ kó wà derail, kó wà distracted. Torí ẹ̀mí ń dá ẹnì kankan lóhùn. Ibi tí mò ń lọ ni mò ń lọ. Energy mi máa gbé sórí nǹkan tí mò ń ṣe. Gbogbo energy mi máa gbé sórí nǹkan tí mò ń ṣe. Tó ti yé yín? So, oh, ẹni tí mo pè ló ń chat mi up yẹn. Máa gbé sórí nǹkan tí mò ń ṣe. Nígbà pé ó wà níbi iṣẹ́. Màá gbé sórí nǹkan tí mò ń ṣe. Mi ò ń bà tèèyàn jẹ́. Mi ì sọ eléyìí nítorí pé káwọn èèyàn join group yẹn o. Àwọn tó wà lórí waiting list mi tó ti san owó tí mi tí fi sínú group yẹn, wọ́n lé 20 o. Kẹ má ní ó ń polówó ni. Mi ì polówó o. Olódùmarè ń gbọ́ pé mi ò polówó. Mo kàn tún fi eléyìí sọ fún ẹ̀yin youth àbẹ́yìn tẹ́ rò bí atẹ́ ẹ̀ bá jà ẹ̀ lè make it. Please, just tó bá ní any idea, pè mí ká jọ develop ẹ̀. If that will save you from ìjà, if that will save you from pé kò jà àbí kò fìpò ní platform mo fẹ́ fi jà, jẹ́ ká jọ develop ideas, jẹ́ ká jọ develop concept, jẹ́ ká jọ develop content, àjọṣe, màá put it through. Honestly, jẹ́ ká jọ develop ẹ̀. Ẹ rí pé mi ò ń dáyàn lóhùn. Ọlọ́run, mi ò ń dáyàn lóhùn. Mo mọ nǹkan tó Ọlọ́run ń ṣe fún mi on a daily basis. Mi ì ní dáyàn lóhùn, mi ì ní dáyàn lóhùn. Anyways, ẹ jọ, ọkùnrin láti Cardiff, Canada, America, obìnrin, so ẹ kàn sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ join group yẹn, but ọ̀pọ̀lọpọ̀ nígbà mi ẹ lè wà lórí waiting list o, torí mò ń expect káwọn kan jáde lẹ́ni. O ò lè wà nínú group mi ju 3 weeks lọ. 3 weeks ló máa wà nínú group mi mọ́. Wàá jáde, àwọn míì á wọlé. Honestly, àwọn tó bá dẹ̀ ní disability, ṣùgbọ́n tí disability wọn ò ràn okó tó kó yín ṣiṣẹ́ dáadáa, ẹ kàn sí mi. You can be part of my group. Tó bá ní disability ní UK, tó dẹ̀ ti dàgbà, bóyá wà in your 50s, tó dẹ̀ ti bímọ rí, torí òun láti ti bímọ rí kí n bá lè mọ̀ pókó ẹ̀ ń ṣiṣẹ́, ẹ kàn sí mi. Tó bá ní disability, kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin. Obìnrin tó bá ní disability gan, òbó wọn máa ń tight, òbó wọn máa ń dùn dó, òbó wọn máa ń dùn dó. So ẹ má tó bá ti ní disability òbò tí wọn ò ní vaginismus, wọ́n lè dòbò. Tẹ́ bá ní any question tẹ́ fẹ́ bi mí nípa group yẹn, you can call me on Dele Gideon. Let me type my number, please. God bless you, my darling brother. +44 7404 851234, +44 7404 851234. Dele Gideon, send me your number. I want to speak. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah, ó ṣáà ti mọ nọ́mbà mi, send ẹ̀ sórí ẹ̀: +44 7404 851234. Ẹ type nọ́mbà mi. Mo fẹ́ pin ẹ̀. If you have any question about the group, please call in and ask me before I leave. Máa wọṣẹ́ padà lọ́la nísìnyí o. Jáde jáde yìí ìyá tó lọ díẹ̀. If you have any question about the group, you can call me now and ask me, please. Especially in Nigeria. Ẹ má bínú, ẹ̀yin ará Naija. That's how it's gonna be. It's set already and I don't think I want to change that. Ẹ má bínú. Bó ṣe máa wà nìyẹn. I'm not gonna change it. So you can play my voice note. Okay. Ẹni bóyá wà níbi iṣẹ́. Sister Yinka, I am at work. You can play my voice note message, ma. Okay.
Hello, Sister Yinka. Ẹ kúrọ̀lẹ́. Ẹ wo, mo wà níbi iṣẹ́ ni ò jẹ́ kí n lè pick call yín, mo kàn ní kí n sáré drop message ni. Group yẹn, Ó worth owó ẹ̀. Ó worth owó ẹ̀. I got the value of what I paid for. Fa mo ní plan pé máa pè yín tẹ́lẹ̀ ni. Èmi àtẹni yẹn, àríra léni and ẹnu ò ṣe ròyìn.
Oh.
No, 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 no. Mi ò regret. I didn't regret of paying that money to join the group.
Oh. Ẹ jẹ́ ká gbọ́ kínní yìí délẹ̀. Hello.
Ẹ wò, mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀, mo wà lẹ́nu iṣẹ́. Ẹ ṣé gan ma. Ọlọ́run á máa fún yín ní agbára.
Okay. So ẹni tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi, why tí àǹtí ẹni yìí ṣe pè tó dẹ̀ drop? Ẹni tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi, you can ask me one or two questions before I leave. Hello, ẹ pè mí, ẹ dẹ̀ cut. Hello.
Hello.
Ẹ pè mí, ẹ dẹ̀ cut again, ṣé kò sí?
No, because I heard you listening to the voice record. That's why I had to cut it.
Mo ń gbádùn yín. Mo ń gbọ́ yín.
Okay, I want to ask how much is it for the UK group? How much is it?
£50.
£80.
£50.
50.
Yeah, not 80 o. Mo máa tó increase ẹ̀ sí 100.
Okay, I'm interested,
Ẹ má worry.
Maybe they pay. Say so.
Hello.
Don't increase it now. Let me join first.
Irọ́ o, mo máa increase ẹ o. When tẹ bá wọnú group yẹn, ẹ mọ nǹkan tí mo ẹ mọ̀ pé ẹ̀yin fúnra yín lẹ máa wá bá mi wípé ẹ fẹ́ fún mi ní nǹkan. Somebody actually dashed me yesterday. Olódùmarè ń gbọ́, mo lè pe lélì yẹn sìn. Ó fún mi lówó lánàá.
No problem.
So
let me shall join before we increase it. Thank you, ma.
Àwọn kan tẹ̀ sí ń tún sọ fún mi lẹ́ni pé àwọn ò fẹ́ kí n kó US Canada pọ̀, but àwọn obìnrin míì sọ pé àwọn prefer èèyàn from US, so mo ní láti kó wọn pọ̀. Kí ló dé tẹ́ pè tẹ́ dẹ̀ cut?
Hello,
Kí ló dé tẹ́ pè tẹ́ cut?
Ẹ káàsán ma.
Canada lẹ ti ń pè.
Hello, ma.
Hello, màmí.
Ma. Ẹ jọ̀ọ́ máa fẹ́ join group ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run á fi Jésù bẹ̀ yín.
Canada lẹ ti ń pè Kí ló dé? Ó ti dọ̀rọ̀ Jésù ni.
Mo fẹ́ join group ni.
Tó ti
Bẹ́ẹ̀ ni, ó lè jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́ mà.
Ńbo lẹ ti ń pè náà? Ẹ̀yin ṣe ń gbọ́n pa ẹ̀ ni?
Canada ni.
Ṣẹ́yìn ṣe ń gbọ́n pa ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, màá mú Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Àbẹ́ ẹ̀ mú mi ṣeré tẹ́lẹ̀?
Mi ò mú yín ṣeré, Jésù ń gbọ́.
Ok, ẹ cut. Ok, ẹ má worry, màá pè yín after the show.
Ok, ẹ jọ̀ọ́ máa tún rán yín.
All right. Hello.
Ẹ kúrò lẹ́mọ̀ o.
Hello, bàbá, ṣé wà?
Ẹ kú sí ọpọlọ o.
Kí ló ṣẹlẹ̀? Kò tí.
Ọpọlọ yóò níjọba.
Àmín.
Ẹ mi ò bá ní pé kẹ́ ẹ jọyìn àwọn àṣẹ ń dé pa.
Kí lẹ wí?
Tó pé Amẹ́ríkà lẹ.
Kí lẹ wí? Mi ì gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Hello.
Hello.
Hello, sir.
Hello.
Hello, yeah.
Hello.
Hello.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ pa Facebook yín, ẹ pa kíní tẹ́ fi ń gbọ́rọ̀.
Ẹ pa bìtìpá bìtìpá.
Kí lẹ fẹ́?
Àbí sẹ́ message sí láti Nàìjíríà.
Ń pé.
Pé mo fẹ́ join group.
Ṣe ní ṣe ní àwọn requirement, ṣe ní requirement yẹn?
Mo dẹ̀ dá àwọn Yeah, mo láwọn requirement.
Èwo lẹ ní, èwo lẹ nínú méjèèjì? Ṣé ti àwọn tó oníṣẹ́ àdáni àbí àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndẹ̀ èèyàn?
Mo ní CAC, mo dẹ̀ ní international passport, but mi sí Nigeria presently. So and I'm still planning to move out from West Africa, but I'm still at West Africa for now.
Tẹ́ bá ti dé Nàìjíríà ni, ẹ bá ti dé Nàìjà.
No, mi ti dé.
Tẹ́ bá ti dé padà.
Mi plan láti relocate to Nigeria.
Irọ́, mi ò lè fi yín sínú group Nàìjíríà làwọn ìyá náà in Nigeria. I can't do that.
Okay, thank you.
Yeah. Mi lè ṣe yìí because your number yín show Naija number. Hello?
Hello.
Yeah.
Ẹ kọ́lẹ̀.
Ẹ máa crawl ẹ. Ẹ hold on.
Hello.
Ẹ hold on, sir. Ẹ hold on. Ẹ má lọ, ẹ hold on. Hello? Oh God. Hello?
Hello?
Hello, yeah?
Yeah. Please, I'm calling from Canada.
Okay.
I'm interested.
Okay. Call me.
Ẹn tẹ́ wá gbé síbi this your DP whatever, kí ló ṣẹlẹ̀ sí?
It's my younger sister, and she's the only one I have for now.
Okay, we'll talk.
Yeah,
Oh. Okay. How old are you?
yeah. Oh, yeah. I'm 5'3".
Okay, that's a good age. Okay, I'll call. Let me, please call me after the show. Just say hello to me lórí WhatsApp. Okay? Ẹ má bínú, èèyàn kan try láti pè mí sìn. So if there is any, ta ló fẹ́ béèrè question kí n tó máa lọ lórí ọ̀rọ̀ group yẹn? Ẹ̀hẹ́n. Ṣé nìyí fòun ránṣẹ́ ni àbí báwo?
Hello, Àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́ o.
Eléyìí náà wà ní group.
Ẹ kúrọ̀lẹ́, ṣé gan ni mo dúpẹ́ o. Mo kàn fẹ́ seek advice yín ní nǹkan kan ṣẹlẹ̀ ṣe mọ̀.
Hello, Ẹ wà live o.
Hello, Àǹtí Yínká. Ẹ má.
Ẹ wà live. Ẹ wà live, ẹ wà live.
Okay, okay,
Mo ti rí message tẹ́ send, but tí mo rí pé mo fẹ́ seek advice ló wà ńbẹ̀, mo sáré pa á torí mi ì mọ nǹkan tẹ́ ń sọ.
all right, okay, all right.
Ok, báwo ni group yẹn, báwo lẹ ṣe ń find ẹ, ṣé ẹ enjoy ara yín?
Ó wà okay, ó wà okay, mo enjoy ẹ̀. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ náà ní fẹ́ bá yín sọ. It's lovely. Mo ti enjoy ẹ̀ gidi gan ni, yes, ẹ ṣé gan.
Ok, ṣé ti wá réyàn ni?
Mo ríyàn, mo tẹ̀ ríyàn kan tí mo fi 10 years lọ.
Ok, a sọ later, a sọ later, ẹ jẹ́ ká sọ later, ẹ jẹ́ ká sọ èèyàn yẹn later, ẹ jẹ́ ká sọ later.
Bọ̀bọ̀ náà dẹ̀ ń flow à ń jẹ́ ọ̀, but one other guy.
Too much information. Hey. Hello, ẹ kúrọ̀lẹ́. Ah,
Ẹ̀ra, mo ti send yín ní voice note, mo ti send yín ní text message.
mi wá down.
I'm waiting for you. Ẹ tí ì dà mí lóhùn.
Wàhálà yẹn ni, wàhálà yẹn ó ti pọ̀ jù, wàhálà yẹn ó ti fẹ́ pa mí,
Ẹ sort èmi out.
ó ti fẹ́ pa mí.
Mo ti send yín ní message, mo ti send yín ní text, chat, everything up to now.
Wèrè làwọn eléyìí ká TNT.
Ẹ tí ì dà mí lóhùn.
Wàhálà yẹn ti fẹ́ pa mí, Ọlọ́run mi, wàhálà yẹn ti fẹ́ pa mí.
Ẹ wo the modus operandi tí mo ṣe kọ́kọ́ rí.
Ah.
It's not that I've not been in, what's it called, other chat group. I've been in other chat group that I had to even leave. But that, ẹ mọ̀, irúwó ògiri wa. But this, the modus operandi, even that Nigeria one, when you were listing the criteria for them to join, I was like, wow.
Yeah.
Bólàntì ti lọ rí àwọn ọgbọ́n yìí. Àǹjọ̀nú làǹtì yìí, mo ní àǹjọ̀nú làǹtì yìí, àǹjọ̀nú làǹtì yìí. It means for somebody to have those things, it means he's a serious person.
Yeah. Those things. Exactly. God bless you.
He's a serious person.
God bless you.
Kò ń ṣe irúwọ́ ògiri wa. He's a serious person.
Yeah. For you to have those things, you are serious. I'm not going to do a group of even 149.99.
Person. Yeah.
After 1 month or 2 months, I gbé sí 200.
The first, yeah. The first day you mentioned it, I was skeptical.
Yeah. Yeah.
But when I saw the when you mentioned the requirement, I say now I know is this is a joker, because for anybody to join it means that person is a serious. Kò ń ṣàwọn elébi.
Yeah. Ọlọ́run, tẹ́ bá rí àwọn tó pè mí lénìí, tí wọ́n obìnrin gan bá bọ́ sírú ọwọ́ àwọn yẹn, táwọn yẹn gan bá fẹ́ kọ́ tiẹ̀ má fẹ́ sílé kọ́kọ́ date ẹ, wàá mọ̀ pé o date èèyàn.
Kò ń ṣàwọn elébi. Kò ń ṣàwọn elébi. Ẹ ti get ẹ̀.
Honestly, láwọn tó pè mí lénìí, àwọn tí mo fẹ́ máa bá rò nìyẹn.
Nǹkan tí mò ń wá nìyẹn. Kò ń ṣàwọn irúwó ògiri wa. Ìyá mi, mò ń retí yín, ẹ̀ lẹ́ ń dá mi dúró o.
Àwọn tí mo fẹ́ máa bá rò nìyẹn. Ẹ má worry, I will call you.
Ẹ má yọ mí lẹ́gbẹ́ o. Ẹ má yọ mí lẹ́gbẹ́ o, Ọlọ́run ò ní yọ yín lẹ́gbẹ́ o.
How old lẹni tó ń sọ̀rọ̀ yìí ná? How old lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Àbáyọ̀mí, Àbáyọ̀mí, I'm 43.
How old? How old? Okay, that's fine. I will call you after the show.
I've done my 43. I've done my.
Okay, that's fine. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ ẹ pè. What do you think about Nigerian group tí mo sọ? What do you people think about it? Do you think pé bóyá mo wà overboard? What do you think about it? No. What do you think about it? Ṣe fi pé bóyá mo ṣe jù? Well, mm-mm. Àwọn tó ti pè mí lásán, ó jẹ́ kémi gan mọ iyì ara mi.
Ọlọ́run pé àṣé àwọn èyí ń bá mi roll. Ah no, oh, it will be a very shameful thing kí n dá anybody lóhùn lórí ìkànnì yìí. Ọlọ́run, àlọ́ àwọn tí mo rí pé wọ́n bá mi rò yẹn, mi ì gbúdọ̀ fẹ́ nìkan kan lésì lórí ìkànnì. Bẹ́ẹ̀ bá fò kẹ́ fò kẹ́ bà, mi ì ní fúnyàn kankan lésì. Àwọn yẹn ò gbúdọ̀ ká mi níbi tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń fúnyàn lésì. No. Mm-mm. Mm-mm. Àwọn yẹn ò gbúdọ̀ ká mi níbi tí mo ti ń fúnyàn lésì láéláé. Àwọn tó wá tí wọ́n tó forúkọ lẹ̀ fún Nàìjíríà tí mò ń bá rò yẹn.
Hello?
Ah no. Hello.
Hello?
Hello, hello, ìyá mi, mò ń gbọ́.
Another Yinka TNT na counterfeit.
Gángan.
Another one na counterfeit.
Na counterfeit.
Kẹ́rí ìgbà tẹ́ ẹ̀ sọ ti Nàìjíríà yẹn, mo dẹ̀ sọ pé respect, respect.
Ah.
Mo fún yín, mo ń respect yín for that Nigeria because kò sí security kò tó Nàìjíríà, bóyá ti gba gbogbo security owó àwọn tó fẹ́ join ní group yẹn. Gbogbo yín gbogbo ti balẹ̀, ìwọ́n tó ti ní NIN, ó ti fi gbogbo ìfún àti ẹ̀dùn ẹ sórí group yẹn. Kò síbi tó lè lọ. Ìwọ́n tó dẹ̀ mú 150,000 lẹ̀, kì í ṣe pé ẹ fún mi lówó gúgúrú, ẹ fún mi lówó ẹ̀pà. Àwọn practical people lẹ́fẹ̀ẹ́ kó wà bẹ́ẹ̀.
Àwọn tó tiẹ̀ pè mí lénìí, ah, group yẹn gan mo fi pé ó máa tóbi jù lọ́wọ́ mi, honestly. Tẹ bá dẹ̀ rí nǹkan tí mo plan sílẹ̀, kékeré náà máa sọ pé wọ́n rí ń bì báyìí.
Ṣé ní bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, mi ò rí ẹ tó ṣe irú group yẹn rí. Ṣé ní group tó kàn ṣe ni pé ẹ máa bọ̀, ẹ wá jọ̀lẹ̀, ẹ mọ́wọ́ wa, káwọn kọ́kọ́ gbowó yín kọ́kọ́ jù yín síbẹ̀ kẹ́ máa forí ẹ̀.
You can, there's no way you, ìyá mi, gbogbo àwọn tó wà nínú group yìí, àfi ẹ tó bá fẹ́ boná ọmọ lọ́mọ́ra, ẹ gbúdọ̀ bò mí tẹ́ ẹ bá rí value fún owó yín. Ẹ gbúdọ̀ bò mí.
Àti Nàìjíríà yẹn, tí Nàìjíríà yẹn wà secured mẹ́rin.
Ah.
Bẹ́ẹ̀ ṣe fọ́ọ̀mù kan gbọ́ NIN, passport number, registration kìíní kan. Ẹ má gba owó lọ́wọ́ anybody o, wọ́n bá fún yín ní 1 million, ẹ má gba owó lọ́wọ́ wọn.
Ah. Láyé láyé.
Wọ́n ní láti mú gbogbo details wọn wá, gbogbo data page passport wọn, ẹ gbà á, NIH àti review gbogbo ẹ̀ ná, BVN gbogbo ẹ̀ lẹ́ máa gbà jẹ́ máa tọ́jú ẹ̀ for security purpose. Ah, in fact, group yẹn lágbára o. A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
All right, ìyá mi. Honestly, àwọn tó ti wá pè mí, ó jẹ́ kí n respect ara mi. It's not, èmi ò ní ọpọlọ ìjà, ọpọlọ ẹlẹ́rìí burúkú ní akíríkà gúnyàn sínú ọpọlọ mi, mi ò ní nínú ọpọlọ nǹkan tó dáa táwọn èèyàn máa mọ̀ pé yes, ọlọ́pọlọ, ọlọ́gbọ́n. Àwọn ọpọlọ tí mo ní nìyẹn. Mi ò lọ́pọlọ ìjà, mi ò lọ́pọlọ èébú. Any other Yinka is a counterfeit. Gbogbo ẹnu mo fi sọ. Ọ̀pọ̀lọpọ̀ á jìnnà síra wa gan. Chai, á jìnnà síra wa. Hello.
Hello, Àǹtí Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Àǹtí Yinka, ẹ kúrọ̀lẹ́. Nàìjíríà mo ti ń pè.
Ẹ kúrọ̀lẹ́. Okay.
Actually, ìgbà tí mo kọ́kọ́ gbọ́ criteria, to be sincere, as a lady, I was happy. I was happy because it gives me more confidence, you know that, oh, nǹkan tó máa work ẹ̀ ni, even without joining for now, which I'm still going to do, I'm going to send my criteria to your WhatsApp.
Okay. Okay.
But I'm happy so that, I mean, with that criteria you have brought up now, I lè see àwọn tó serious, àwọn tó serious, because you are talking of human based life now.
Okay.
Are you getting me?
Yeah.
For you to mingle with somebody, for you to condescend low, èyí tẹ̀lé bá àwọn nǹkan tó ń go into.
Even kò ń ṣe dandan ni pé you are coming to that group to find husband, but whoever tó ní gbogbo irú àwọn tó ní requirement yẹn tó wà nínú group, tó fẹ́ nínú group, bí ò bá fẹ́ sílé gan, ọkàn á balẹ̀ nínú that kind of relationship.
So for me, it's a good one. It's a good one. I give you kudos.
Ẹ ṣé.
It's a good one. God bless you.
No, mo sorry, mi ò lè drop requirement yẹn for any reason. O bá fún mi ní 2 million, if you don't have those things, kò sí nǹkan tí mo fẹ́ fi pálí ẹ̀ ṣe or anything, honestly. But ipe o tiẹ̀ ní o proof pé o ní, ó jẹ́ kí n mọ̀ pé law abiding citizen ni ẹ́, citizen of Nigeria ni ẹ́, o dẹ̀ níṣẹ́ lọ́wọ́, o dẹ̀ mọ nǹkan tó ń ṣe, o ń sọ tax clearance, o ìjọba ló lè, o ò ṣe pé kinní kan, that's fine. Otherwise you can't be in my group. 20,000 group wà, 30,000 group wà, wọ́n ń ṣe matchmaking, tẹ́ máa tiẹ̀ máa rójú ara yín báyìí. I'm not in for that. It's Yinka TNT. We set the pace, others follow. Ṣé ti yé yín? Bó ṣe rí nìyẹn. Mi ò ní copy ẹ̀. Tó bá ní mo copy òun, kó jáde kó wá sọ. Ẹ̀yin lẹ máa tún copy mi. I'm telling you. Ó ti agbára mi gan ò ká kí ní group yẹn mọ́. Mo máa tún máa gba àwọn èèyàn admin tó máa bá mi ṣe é sí. Agbára mi ò ká mọ́.
Hello, Aunty Yinka.
Hello, ìyá mi.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè.
Yeah.
Àwọn single tí ò tí lọ́kọ, tí ò tí níyàwó, ọmọ mi wà ní Canada, kò tí ì lọ́kọ.
Mo rò pé ṣé máa ṣe tàwọn yẹn lọ́tọ̀ àbí papọ̀ náà ni.
Tí wọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí bá rí táwọn singles bá pọ̀ tí wọn ò tí ì lọ́kọ rárá, then I will create a group for them. Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ronú My daughter is in Canada.
Màá create, no, tí ìrò, Màá create group fún àwọn singles tí wọn ò tí ì lọ́kọ rí rárá, tí wọn ò tí ì lọ́kọ. Màá try láti create group fún wọn. Pọ̀ kò ń ṣèsì.
Ẹ ṣe gan-an, Ọlọ́run á fún
Yeah. Pọ̀ kò ń ṣèsì. Àwọn èyí tí mo sì ń ṣe yìí gan, mo ti need the hands, mo ti need ẹni tó máa help me because ó ti pọ̀. I just started and ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa ṣe mi ní Ọlọ́run má jẹ́ kéèyàn gbowó èpè, mi ní gbowó yẹn kíkọ di pé mo ti gbà kíní kan. I want you to see value for your money and that is what I'm doing. So ẹni tí bá mo máa wẹ́n tí mo máa train nísìnyí tó máa help me, maybe my daughter or my son tó kọ̀ kò ní wọnú group yẹn, but a máa help me fún admin. If you see the way I do the monitoring, ah, ní bá sọ pé mo ní bá délé, ní bá ní mo fẹ́ palẹ̀ mọ́ group yẹn lẹ̀, àbí kẹ́ fún mi, kí gbogbo yín fún mi ní oh, àwọn èèyàn ló ti ń send document náà, ti ń send sí mi document làwọn èèyàn ń send sí mi. Wọ́n máa send ẹ̀, wọ́n send ẹ̀. Ẹ má bínú ẹ̀yin tẹ́ bá lè document làwọn èèyàn ti ń send sí. Àtàná ni mo ti ń gba document, wọ́n send ẹ̀ sí mi because they know pé mo mean well, is to protect àwọn gan fúnra wọn. So irú àwọn èèyàn tó dẹ̀ máa bá pàdé nínú group, àwọn èèyàn tó níláárí ni, kò ní ṣe I never chop, àwọn tó máa jí indomie, tá a jí charger, tá a jí kinní nínú ilé. No, ẹ wo document làwọn èèyàn ti ń send sí mi yìí, ó ní now people will do it. Àìmọye èèyàn tó ti pè mí lénìí. So ẹni tó bá dùn, ẹ má bínú, mi ò lè drop level yẹn àbí kí n drop standard yẹn for anything. That's my own SOP and that's my modus operandi, so there's nothing I can do about it. Ẹ má bínú. So a máa fi ìsìn ṣe àlọ. Ẹ wo voice note títí lọ rẹrẹ fáwọn tó fẹ́ join group. Voice note títí da, ó ti já pa síbí. Mò ń lọ bí iṣẹ́ lọ́la o, mo níṣẹ́ lọ́la, mo dẹ̀ ń padà sí wọ́ọ̀dì lọ́la o. Dàrọ̀.